Ẹni gbọ́n ẹ wí fọlọ́gbọ́n. Ẹni gbọ́n ẹ wí fómùgọ̀. Ẹni fẹ́wé ọ̀gẹ̀dẹ̀ gúgí àgbọn. Tó bá lè yè akọ́gbọ́n. You can never run away from your shadow. You can never be faster than your shadow. Don't forget you are a hero. Ọlọ́run tó dá wa ó mọ bí a máa dé. Ẹ̀dá ń sáré àti làwọn sì ń kánjú. Àwọn kan ṣe runs, àwọn kan ṣe yahoo. Wọn ò tún wá dúró síbẹ̀ dẹ̀ǹdẹ̀ plus up. Wọ́n ní máa jó lọ mọ ẹ̀yìn rẹ̀. Máa jó lọ ẹ̀ ò ta lórí.
Àtòrí nìyẹn, tá a bá ti rí yín báyìí, ọjọ́ ayọ̀ ni.
Wàhálà yín
Ṣé kí n jáwọ́? Àṣẹ ní òmò tí mo rúkọ òun wọn látòrí bẹ́rù máa jáwọ́. Joshua fẹ́ gbàdí bẹ́rù. Ọmọ gbọ́n nìkan ló mọ ibi tó wà, onínà ló máa gbà bọ̀.
Tẹ́ bá gbọ́ àtòríbọ̀ skibọ̀, àtòríbọ̀ jẹ́ńjẹ́, àtòríbọ̀ sọ́mtì. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń tọ́jú mi o, èmi náà wà ní káàkiri, mo ní ń lọ mú solúsàn wá. Solúsàn mo gbélé yìí o. Sẹ́ mọ̀ pé ayé tẹ̀ ń jẹ tẹ́lẹ̀, ayé lókà ní bá pè. Wọ́n mọ̀dé Lẹ́kì. Kan ni.
Àwa náà máa ń lọ Lẹ́kì dáadáa.
Ẹ̀rọ ni.
A máa ń já Lẹ́kì.
Bọ́dá àwọn ọmọbìnrin tá à ń wí, wọ́n nà án lẹ́ẹ̀tàn ni. Dáhùn mọ́ tá à ń sọ yìí o, ìtì ń bẹ lọ́wọ́ wọn, ìtì ń bẹ lọ́wọ́ wọn. Mo ní à sọ́ọ̀bìnrin náà ní ẹ̀ ń ṣayé tó báyìí. Ah, ibi tó yẹ káwọn tèmi kí wọ́n wá ti jẹ parí, kí wọ́n ti wá jẹ parí. Ah, àwọn ọmọbìnrin àní ẹ̀ ń ṣe mítìnì owó bí ẹ̀ ń ṣe mítìnì ọlọ́mọ ilé ọlọ́mọ oṣù tí wọ́n ń ta ká owó. Ètò kéré jù nù wọn tí n bá fẹ́ purọ́, tírílọ́níà wà nù wọn, bílọ́níà wà nù wọn, mílíà wà nù wọn, mílíọ̀níà. Ẹ máa fi sọ̀rọ̀ eré. Bàbá sì jókòó lẹ́gbẹ̀ẹ́ ibì kan, wọ́n máa ń pè bàbá ẹ má pàníkì. Mo ní mi ò pàníkì. Wọ́n bá ní ẹ gbé bọ́ńdù fún bàbá. So ìgbà tí ó gbé wá, bó ṣe sẹ́nu rè, bó ṣe sẹ́nu rè o, ní a bá gbowó fún mi. Mo ní àwọn tèmi ọ̀jẹ̀ pàmbí sẹ́ǹsì mọ̀ pé àwọn obìnrin ilẹ̀ yìí máa páníkì tẹ́ ẹ máa tọ́ sọ wọn tó ti yé yín, máa fẹ́ ẹ lọ tọ́ sọ àwọn tí mò ń sọ ẹ lọ tọ́ sọ wọn. Ọlọ́run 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 ní ìmọ̀fọ́ wárí.
Ṣé òun tẹ̀ ń sọ ń sìn ni pé iṣẹ́ tẹ́ fẹ́ fún wa lọ́tẹ̀ yìí kò ń ṣe ẹyọ kò ń ṣe àwọn ẹlẹ́yọ kan, kò ń ṣe oní méjì, kò ń ṣe oní mẹ́ta, wọ́n pọ̀, wọ́n dẹ̀ gbé dání gangan.
Ẹ wá gbà mí.
Tọ́ dẹ̀ gbé dání.
Ní ìmọ̀fọ́ rí, mo dúró tìyàn lọ́rùn, mo dúró tìyàn lọ́rùn tí mo rí wọn tán, mo rí wọn tán bàjẹ́bàjẹ́. Wọ́n sì ti ń gbọ́ ọmọ ìyá mi, wo ké ìwọ mọ̀ bá sọ̀rọ̀.
Àwùjọ ẹ mọ̀ níta máa ṣe báyìí. Ẹ̀yin ti fún wa ń ṣe ń sìn, kò sí wàhálà. Àwa máa gbégbèsè lé lórí. Kẹ́ tó lọ ń bì, ẹ máa fáwa ní address àti description bá ṣe máa dé ibẹ̀ yẹn.
Níbi ilé iṣẹ́ yìí.
Ẹ mo mean address bá ṣe máa dé bẹ̀.
Dálì nítorí pé àní lè jọ lọ, àní lè jọ lọ.
Of course, gẹ́gẹ́ bó ṣe sọ, torí pé tíṣẹ́ bá máa já, ó ti yé yín, kó má bàa já dọ́dọ̀ yín padà. Àwa làwọn máa tó iṣẹ́ yẹn, kò ní yé yín. Àmọ́ kẹ́ tó kù òǹbí, ẹ máa gbọ́ pẹ́.
Bíyà bíyà bí bíyà bí ojú òní tí ọ ayé òní bínú rẹ ó ṣe wàlẹ́ tí mo lẹ́kẹ̀ẹ́ ọmọ ìsínú ní mo sanwó mi ni kọ̀rẹ́kọ̀rẹ́ mi náà máa mú sẹ́ ní tiwa fún yín.
Mo fẹ́ jáde lọ báyìí, mo fẹ́ lọ sí sọ́tẹ̀ lọ́dọ̀ bàbá Ṣẹ́gun. O ti gbọ́, lílọ ni mo wá ń lọ yìí o. Bí mo ṣe ń lọ yìí, gbogbo nǹkan tó bá yẹ kó o ṣe lé pátápátá ni kó o make sure pé o ṣe. Àbọ̀ tá a fi jẹun ó wà ń bẹ̀, bẹ́ẹ̀dì ó wà ń bẹ̀, gbogbo lẹ́lẹ́ pátápátá ni kó o gbá. Tí bá máa dé báyìí, kí gbogbo ẹ̀ ṣe kí ni kó rí rekete ni. Gbogbo nǹkan tí mo sọ fún ẹ, kì í ṣe tí màá jáde tán sìn tí wàá ti máa sọ̀kò káàkiri gbogbo àdúgbò, tí wàá máa bẹ́ káàkiri bí ẹ̀ṣọ́ oníwòlì mọ̀. Gbogbo nǹkan tí mo sọ fún ẹ.
Bá mi, bá mi, àsìkò ti tó tẹ́ máa níyàwó lé. Àsìkò ti tó tẹ́ máa fẹ́ obìnrin mi. Bá mi, ṣé kò kì í sun yín ni? Èmi láàárọ̀, èmi lọ́sàn-án, èmi lálẹ́, èmi máa gbálẹ̀, máa fọwọ́, máa tún faṣọ ẹ̀yìn gan. Tí ẹ bá dẹ̀ lè sọ̀rọ̀, Tẹ́ bá lè bóbìnrin sọ̀rọ̀, èmi máa bá yín wáyà o.
O fẹ́ fẹ́ yàwó fún mi àbí? Nítorí iṣẹ́ tó ń ṣe kí n lọ fẹ́ yàwó mi àbí?
Èmi ò tiẹ̀ ní kí ẹ̀ bóyá fàyà bí ò fàyà. Tí ó bá yà tí mo jẹ́ sí dáadáa, má bá yín fẹ́ wálé.
Ìfún ìyá ẹ ló jájẹ. Ṣé dúnà o ò jẹun láàárọ̀, o ò jẹun lọ́sàn-án. Abọ́ tó wà tá a fi jẹun yìí náà, ta ló fi jẹun? Ṣé kìí ṣe wọn ló fi jẹun? Èmi àti ẹ la fi jẹun ni.
Ṣé yẹn ni? Ṣé yẹn ni? Ẹ ò ṣe tọkọ tó bá ṣe fún mi, máa fúláì náà jẹun ni. Ní máa lẹ́ màá sùn lẹ́lẹ̀ tí mo ti mọ̀ pé tó bá ti jí kí n sọ láì náà kí n tàtí gbálẹ̀.
So torí kó bá máa tún lé ṣe, o fẹ́ máa sùn sílẹ̀ lẹ̀, wàá máa fi nylon jẹun.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ti pọ̀ jù fún yín ni.
Ló ń sọ iye ẹ fún iye ẹ ló jájẹ sẹ́.
Nǹkan tẹ máa sọ náà nìyẹn.
Ìfúnmọ́rí àyè ẹ ló jájẹ.
Nǹkan tẹ máa sọ nìyẹn.
Àbí sórí tí màá sọ fún ẹ, tí n bá fi máa lọ, tí n bá fi máa dé, tó bá ṣe nǹkan tí mo ní kó ṣe, wàá rí nǹkan tí màá fojú ẹ rí.
Ẹ olóòrò mo ti gbọ́ yín ẹ lọ́kẹ́dẹ́.
Wàá rí nǹkan tí màá fojú ẹ rí.
Ẹ wo èmi ò ṣe ọkọ o. Bóyá lulẹ̀ dàrú, bóyá lulẹ̀ dàrú ni.
Tọ́ba ti bí ẹ rí má ṣe.
Ilé ìdàrẹ́ máa ń kí ọmọ gbọ́ ṣáwò. Ṣáwò ló lè ọgbọ́n o. Máa ń kí ọmọ ti jẹ́ sí tí kò sí bẹ́ẹ̀.
Ah, mọ̀mọ́, ẹ mọ̀ pé ẹ fáyìn, ẹ fáyìn jù, ẹ fáyìn pé mẹjẹ wa yẹ wà lúwa, ẹ mọ̀ lúwa. Ẹ dàn pé mẹjẹ wà làgọ́, ẹ mọ̀ àgọ́.
Mi mọ̀ bẹ́ẹ̀.
Ìlú mi, àgọ́ ṣàṣà, àgọ́ ìjà ọmọládé rè. Iye mọ̀jẹ̀ wà lú mi, ó fáyìn pé ó lọ gbọ̀rọ̀ báyìí, á wálẹ̀, ó fáyìn pé nfẹ́ ṣe fáyìn rẹ. Ọlọ́run, ẹ fáyìn jù nínú ẹ. Ẹ ti dùn jù. Àmọ́ ṣá, lọ́dọọdún làbá ṣe ọdún eégún nílùú wa. Làgọ́ ṣàṣà ń sọ fún yẹn. Ológbòjò légún légbò ni mi, làbá má dáṣọ fún eégún. Yé! N gbọ́dọ̀ pé everybody, yìí jẹ́ ọmọ, yìí jẹ́ ọmọ family wa. Láti bí ti bẹ̀rẹ̀ débi ẹ parí sí. N ò bá pé onìkan ogun láò. Gbogbo àni máa ń dáwó pátápátá wégún torí lólógbòdì bá ń bọ̀ báyìí. Ah!
Kò sẹ́ni tí kò fẹ́ lówó, kò sẹ́ni tí kò fẹ́ gbéra, kò sẹ́ni tí kò fẹ́ máa pàṣẹ bí ọba.
Agbẹ́lẹ́gùn lọ́dún ẹ débi. Ẹ máa kún dáṣọ wégún. Ẹ mọ̀ yẹ. Ẹ wù dá wégún rẹ̀. Ah! Lẹ́gùn bá ń bọ̀ báyìí.
Àwòdì jayé lòun, àwòdì jẹun èkó sanra, àwòdì jẹun èkó sanra.
Ní bá ń bọ̀ báyìí, àwọn àgbẹ̀ ológbòjò dé o, ń bọ̀, ológbòjò dé o, ń bọ̀, ológbòjò dé o, ń bọ̀. Ah! Eégún lẹ́gbọ̀n ni mi.
Lálọ́ bá lọ àbọ̀ àbọ̀ o.
Mọ báyìí là, ológbòjò. Àwọn ọlọmọlọyẹ mu ẹmọlẹ àjìbọ gbòjò ìpara àgbẹ̀tẹ̀ fi sọ́dọ̀ ẹ pa lélẹ́gùn.
Ohun tó gbé táyé kò lè má gbé Kẹ́hìndé.
Ọkọ̀ àjìbí dẹnu dèsí ẹ.
Orí kan náà kọ́ la gbé wáyé. Tọ́lá ní ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Sálọ́mọ́lé tí olóhùn ò kí ń parọ́. Olóhùn òṣòlóṣòwò kọ́pù lòún ṣe. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjì tìró. Orí mi má ṣe léyà. Orí mi má ṣe léyà.
Ẹ kú rí. Ní àbá o.
Àkọ́bí olóṣó, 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 àkọ́bí olóṣó.
Ní àbá o. Àlẹ́ ìlú akẹ́jẹ́ pé.
Tọmọ rẹ kó lè fún ọ nísinmi.
2 million làwọn dá eégún ọ̀dọ̀ wa.
Ọmọ tá ò kọ́ ní gbélé ta kọ́ ta.
Ní o bá pé 2 million lébi ò ní gbà. A kò tó bá dín ₦1 báyìí, alóò ní gbà. Ó dín múrí kan, alóò gbà.
They call me Super D.
Bí bá ń bọ̀ báyìí, bí bá ń bọ̀ báyìí, kò sí wọn bí ẹ̀ láyé eégún náà rí. Légún ló gbóni bá ń bọ̀.
Nígbà tí èmi ń jáde lọ́nu ilé yìí, kí ni mo ní kó ṣe? Mo ní kó gbálẹ̀, kó fọ abọ́, kó dẹ̀ tẹ́ bẹ́ẹ̀dì, àbí o ò ṣèkan orí ẹ̀ tí mo fi lọ tí mo fi dé.
Bẹ́ẹ̀ bàbá mi yẹ sọ ní tí mò ń fi ṣe. Ṣòkòtò yìí ló kọ́ bá mi ò mọ̀ ń wọ̀ látàárọ̀ ni. Mo kọ́ lọ sí títì kejì, mo lọ yá láìdẹ́gbà máa fi dé. Mo lè pé bí bàbá mi ṣe máa ń rìn lọ nìyẹn. Tó bá ti rìn lọ látàárọ̀, ọmọ adé ní alẹ́ bùdí.
Ìyá ẹ ló máa rìn lọ, ìyá ẹ ló máa rìn lọ, ìyá ẹ ló máa rìn lọ.
Ẹ̀jẹ̀
Alọ́mọ àlè ní ẹsẹ̀, ìfún ìyá ẹ ló dẹ̀ jàjẹ́. Wó bí gbogbo bí ìyá ẹ ṣe ń wá bí ìbá gbogbo ẹ ni mo mọ̀.
mọ̀mọ́
Gbogbo ṣe ń yọ wá bí tó ń fún ẹ lówó, gbogbo ẹ ni mo mọ̀. Tó ti ọ̀yá káwọ́ ẹ sókè.
ṣe máa fún mi lọ́wọ́ ni, ṣe máa fún mi lọ́wọ́ ni.
Ó fún ẹ lówó.
Ẹ̀yin náà ẹ̀rọ adìyẹ ò lè kú ká dẹ́yìn ẹ̀ náà máa fọ́ sínú fúráìpánù ní àbí ká bọ̀ jẹ́.
Àlọ́mọ àlè.
Mo pọ̀!
Olú ẹ pamọ́ mi lọ́wọ́. Olú àwọn ẹsẹ̀ mọ́ mi lọ́wọ́. Àbí.
Àbá mi ó bà mí ó bà mí ò gbére lẹ́ẹ̀kẹ́ ni.
Ó bá yẹ kókó náà mi, kókó náà mi.
Wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn ọlọ́mọ nìyẹn, kò sí ìgbà tó ń bẹ́ẹ̀ ṣe sí yẹn.
Máa wà ọmọ yìí.
Ẹ máa pè yín padà, máa pè yín padà, máa pè yín padà.
Oh my God, that means pé o ti miss me. Má sọ mọ́ jàre, ó ṣe mí bákan bákan.
Ẹ Ọ̀gbẹ́ni.
Ẹ ẹ ẹ mo ti lọ, mo ti lọ.
Mo mọ̀ pé iṣẹ́ làwọn ọmọ yìí, but àwọn ilé pọ̀ ju ẹ lọ o.
Ọ̀gbẹ́ni yẹn ni máa tẹ̀ láwọn ọmọ ṣe.
If you give me love, you no go regret.
Wà lọ.
They be saying true love is hard to find. Now every day, you just dey blow my mind. Blow my mind. And I fẹ́ lámọ̀, how many fẹ́ ni, òun ló mú fẹ́ rojú ìfẹ́ mi.
Yeah, you.
Whoa.
Babe, sórí bí a ṣe sọ sí yẹn bẹ́ẹ̀ náà ló ṣe máa lọ, and mi ò dẹ̀ ní pẹ́ máa lọ sí línsìn, so tó bá máa fi di alẹ́, yes, máa pick ẹ.
Kò sí wàhálà, tó bá sọ pé tó bá ti lọ wá padà wá, but make sure pé ó wá early because àwọn ọlọ́dẹ wa wọn kàn máa ṣe bákan bákan ni.
Ọmọ mi náà, mo mọ time sí máa wá. Yeah, go take it.
Ah ah, ó dẹ̀ mú drink ẹ̀ wọ́n ni mo bu fún náà.
Ó fọ́ ní ṣá, wọ́n ló ní nǹkan ohun ẹ̀ mú, mo dẹ̀ bẹ́ẹ̀ rà wá. No, tèmi náà bá máa mú, màá ti ra ẹ̀ tí máa mú mọ̀ náà.
Ọ̀ọ́, ṣó wàá le tó yẹn? Ṣojú ẹ̀ náà ṣáà ni mo ṣe ń bù pé kí ọ̀bọ tiẹ̀ náà kó jẹ́ inú owó ẹ̀ o, àbí báwo?
Well, actually, mo rò pé wọ́n ni ò ń bù fún, so I'm okay, I'm okay, má worry.
Okay, if you say so.
Yeah, go take it then.
All right then, take care of yourself. All right, Mama, I expect ẹ o.
Yeah, sure.
Okay, bye bye.
Ẹ tó bá jẹ́ pé 100 years ní ọkọ̀ báwọn olùlàyé tó wà àwọn sọ́jà báwọn 30 years ò ti kó ń bẹ̀nu, ó kù 70. Ọlọ́run bá bàbá ẹ̀ ẹ mọ tí ó ṣẹlẹ̀, ẹ jẹ́ mọ́ lọ bí tí wọ́n ti lóde wá ẹni àgbóńsẹ́yìn kí máa bá yín bẹ̀. Ó ti yé ẹ ọ̀dà o. Ẹ rọra o, ẹgbẹ́sẹ̀ ńlẹ̀, tètè lọ kó má dàbí pé bóyá àwọn ọmọ rí wa bí ẹni pàǹpà ń pa o.
Ẹ̀gbọ́n, èwo ni kò fẹ́ yín báyìí?
Ẹ rajà rí. Sọtì ẹ gbọ́, ẹ má bínú o, àwọn tẹ́jọ́ fẹ́ ṣe mítìnì dà.
Meeting.
Ẹ.
Kí ló dé tẹ̀ ń béèrè? Ṣé nítorí ọtí tẹ̀ rí wájú mi?
Ẹ.
Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe fàájì tèmi lélẹ́yìí.
Irọ́ ni o.
Mélòó lẹ tí ì rí?
Ọtí kírètì kan.
Eléyìí ló kéré jù, mẹ́ta ṣì ń bọ̀ lẹ́yìn eléyìí. Ojoojúmọ́ bẹ́ẹ̀ mi ṣe ń ṣe fàájì tèmi nìyẹn.
Ẹ mú kírètì mẹ́rin ọtí lójúmọ́.
Jọ yẹn ń jọ yín lójú àbí?
Ọ̀dà ẹ̀gbọ́n, ẹ má bínú, ẹ dákun, bó lẹ ra lẹ̀ sí o ní ìlú wa yìí?
Ilẹ̀.
Ẹ eré àbítẹ́ ra lẹ̀ sí.
Èmi ò tí ì ralẹ̀.
Ẹ lè ra.
Kí ló dé?
Ẹ lè ra lẹ̀, bó lẹ ṣe fẹ́ ra lẹ̀? Bó lẹ ṣe kó ẹlẹ́ ẹ mú ọtí kírètì mẹ́rin lójúmọ́? Ẹ dákun, èlò náà ń tẹyọ kan?
Ọtí òun bíi 320 náà ń tà.
320 ẹyọ kan, ẹ sì mú kírètì mẹ́rin. Inú kírètì 12 ló wà nú ẹ o, àbí 12 kọ́ ló wà nú ẹ?
12 ló wà ńbẹ̀.
Wàláì, generation yín ò lè kọ́lé.
Ẹ̀gbọ́n mi ò láìkè pé o ló fa gbogbo ilé.
Ọ̀rọ̀ èpè kọ́, àrọ́mọdọ́mọ yín ò lè kọ́lé. Sẹ́rí ètò bá kọ́lé, ẹ lọ ṣe DNA test fún, kò múnú ẹ̀jẹ̀ yín o, kò múnú ẹ̀jẹ̀ yín. Tó bá múnú ẹ̀jẹ̀ yín ni mo dẹ́sẹ̀ máa ra ọtí kírètì mẹ́rin lójúmọ́, 3 3 20. Èlò wọn ta blọọkù náà? Èlò wọn ta?
Ẹ̀gbọ́n, Ọlọ́run ló ń kọ́lé fẹ́ dà.
Ọlọ́run ló ń kọ́lé fẹ́ dà.
Ọlọ́run ló ń kọ́lé fẹ́ dà. Gbogbo tẹ́ ń ṣe yẹn o. Ọlọ́run ló ń kọ́lé fẹ́ dà.
Ẹ júwe rí lẹ́sẹ̀ tí Ọlọ́run fún mi tó bá yá. Ire o, ẹ pẹ̀lẹ́.
Ẹ jẹ́ kán fún yín nìkan sí kẹrọ máa mú.
Kọfí mi lọtí.
Wàláì.
Ọ̀dà ẹ̀sẹ̀ ẹ̀sẹ̀ gan.
Ayé lè oúnjẹ o.
Ẹ máa jó, ẹ máa jẹ ayé yín lọ, ẹ máa jẹ ayé yín lọ.
Ee, báàmà.
Pẹ̀lẹ́, ẹ kú fàájì.
Báàmà wèrè yìí.
Ah, ó ṣe rí.
Fún mi pẹpẹ soup.
Ọmọ ṣe o.
Ọkọ mi. Ah, ọkọ mi.
Màámi,
Ah, Olúwa tóbi ló bá mi.
màámi.
Pẹ̀lẹ́. Daddy ẹ̀ ń kọ́?
Ó wà nílé.
Ṣé daddy ẹ̀ wà ń tọ́jú ẹ báyìí?
Kí ni mo fẹ́ sọ ju pọ́n tọ́jú mi lọ? Tó bá ń tẹ́ pé ọkùnrin àti wọ́n bá déjọba máa kanra mọ́ àwọn kọ́sọ́mà ni. Nítorí ẹ̀wọ̀n kì í sábà ní kọ́sọ́mà. Tó bá dẹ̀ ní kọ́sọ́mà báyìí, àwọn kanra mọ́yàn ni.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, má bínú wo. Ṣòro ewé ìyá gbà. Má yẹ kí bàbá ẹ mọ̀ o, tó bá ti fún ẹ lówó oúnjẹ báyìí, wàá lọ máa yọ́nú ilé díẹ̀ díẹ̀, wàá máa fi kó oúnjẹ tó fún ẹ. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́ ọkọ mi, èmi náà ní pẹ́ padà wá wọ̀ ẹ́.
Màámi, jẹ́ tí mo fẹ́ máa lọ nìyẹn. Ẹ̀sùn ní Báyọ̀ ṣe rí nìyẹn.
Olúwa tóbi, jẹ́ kí n tètè máa lọ. Wo má kí n jẹ́ n tètè máa lọ. Sórí gbogbo àti mo ti kó lọ́dọ̀ olórí burúkú bàbá yẹn, sórí páyé mi nítumọ̀ ṣùtìrí ẹ̀, jẹ́ kí èmi náà tuntun wà máa lọ.
Ẹ̀fún lẹ́jọ́, ẹ̀fún lẹ́jọ́. Ó yá, fún ìtẹ́lẹ̀ pé fẹ́ rà fún mi ẹ̀kọ́.
Má wọ̀rẹ̀, má bẹ́ẹ̀ mú wa.
Ṣé mo rà fún mi?
Màá rà fún ẹ, ṣe bí mo sọ fún ẹ, má bàa yóò jà ládùúgbò o. Ṣàrọra, ó yá, ṣé ọkọ mi, ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́ ọkọ mi.
Màámi bọ̀ ẹ pẹ́ o, ẹ pẹ́ rárá o.
Màá wá wo ẹ, má wọ̀rẹ̀, má wọ̀rẹ̀, pẹ̀lẹ́ ọkọ mi.
Oh shit. See, boy, tí n bá ní tó ṣẹlẹ̀ yóò dùn mí, irọ́ ni mo pa, because báwo lè ṣe máa ń ṣe bí ẹni pé simple instruction, má fi owó sínú First Bank, fi sí GTB gbogbo. Ok, ṣé o ò sọ fún wípé mo ní ok, that's 2 million ta fẹ́ ná for the week, kó fi sínú GTB?
Ó yà pé dèdèrè wà nù etí ẹ̀. Mo sọ fún pé move owó sínú GTB Bank wa. Meanwhile, má gbàgbé bó ti ṣe similar case kan báyìí rí o.
Mú just 4 million péré nínú àkáǹtì First Bank, fi sí GTB. Ah, no.
Baby, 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 chill. Ẹ ní sùúrù.
Oh shit.
Nǹkan tẹ́ ń pariwo lé lórí yìí kò tó nǹkan àbí? What do you suggest? Kí la fẹ́ ṣe báyìí?
Kí ni mo fẹ́ ṣe? Kò sówó tí mo máa ná for now, because ibi tó fowó yẹn sí, bank tó fowó yẹn sí, account tó fowó yẹn sí, fix ni. Owó tó bá ti wọ ọbẹ̀ mi ń lè gbà á. Now, báwo ni mo fẹ́ survive? Báwo mo fẹ́ survive? I don't know.
That's fine. But èmi ní bíi 200,000, mi ò mọ̀ bóyá ẹ ṣe lè manage ẹ̀ fún mi ká ẹ fẹ́ máa ráyè.
No, a ò lè gbowó lọ́wọ́ ẹ̀ ní. A ò lè gbowó lọ́wọ́ ẹ̀.
No,
No, no.
Ọ̀gá, mo wò pé bí a ká ta gold.
driver, wait. Driver, hold on. Driver, hold on, hold on. Jẹ́ kí n gbọ́ tí baby mi sọ náà.
No, mo kàn wò pé kẹ́kọ̀ọ́ manage just a token 200,000 kẹ́ fi sort everything.
Two hundred thousand, 200,000. Baby, ṣé 200,000 ẹ báwo mo fẹ́ ná? I don't know, báwo mo fẹ́ ná?
I'm so sorry, I'm so sorry.
Tí n bá bọ́ sísàlẹ̀ mẹ́ẹ̀, máa fáwọn boys ẹ̀ hundred.
Ẹ ọ̀gá, ohun tí èmi wá ní ká ṣe nísìnyí ni pé nígbà tí a ti wò pé ká má bàa dé yín jẹ́ ọ̀sẹ̀ yín báyìí, pé kó má dàrú, ní pé kí àwọn kan wá transfer owó yẹn sí àkáǹtì ọ̀dọ̀ tèmi o. Màá kàn lọ sí àwọn ATM tó bá wà ní around, màá kàn lọ gbà wá fún yín ni.
Owó báyìí máa ń ba account jẹ́ ni.
Ó sá.
Hello, a ní kò ní sùúrù. Nǹkan tí mo máa ń complain pa ẹ̀ náà lélẹ̀, wàhálà ẹ fẹ́ pọ̀ jù o.
Ok, tí yín náà mo dẹ̀ ń ṣe o.
Wàhálà ẹ fẹ́ pọ̀ jù o, my brother, my brother, wàhálà ẹ fẹ́ pọ̀ jù o. Well, níta máa ṣe lélẹ̀, mi lè fẹ́ stress ẹ̀. Bá mi pé that boy tí ó máa ń gba.
Àwọn onípágà la fẹ́ lò, àwọn onípágà.
Babe, kí ló ṣẹlẹ̀? Ah, ṣó orí mi lórí ìlú máa sọ pé òrè yàn ni? Kí ló ṣe yẹ? Ah, ó tún fi mí tẹ fóònù ní ìtumọ̀ máa ga gan wà. Mo ò pọ̀ létí ẹ̀ ni. Ṣé bá ló wá kéré ni? Kí ló ṣe yẹ? Fine girl wà. Má ti kà.
Wá ṣe kí ni?
Mo ò pọ̀ létí ẹ̀ ni.
Ó mú nǹkan kan tó wọ bí ni. Bóòlù ṣe wọ bí ná?
Ó gbọ́ bá.
Ó dẹ̀ kó rí òpè orí ẹ̀ dànù.
Orúkọ mi ò wúwo létí ẹ̀ ni.
Jáde kúrò mi báyìí. Jáde náà wọ́n mi báyìí.
Ta ni wá? Fine girl, mo fẹ́ manage ẹ.
Sáré mi báyìí, wáyé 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 kúrò mi báyìí fún mi jàre.
Mama, mama, kí ṣẹlẹ̀?
Kí ló máa fòṣì láàárín èmi àti ẹ? Wọ́n ti ẹ̀ ṣí Gẹ̀ẹ́sì bọ̀ báyìí.
Kí ló ṣe yẹ tó ń pariwo báyìí?
Mama, ẹ má bínú.
Bóòlù yẹn wọlé.
Mama, ìwé ìṣẹ̀lẹ̀ ni.
Kókó yẹ kó jáde kúrò mi báyìí ná.
Kí ló ṣe?
Ń ní o jáde,
Ó tẹ̀gbẹ́ ajá ni, kí ló ṣe tó ṣe wà?
Jáde!
ń ní o jáde, ògbóni jáde, jáde, ògbóni jáde, jáde, àníkàn jáde, ògbóni jáde, jáde.
Tó tẹ̀gbẹ́ ajá, kí ló tó
Kì í ṣẹjọ́ ẹ̀.
Màmá, ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run. Mi ò pé ìgbẹ́ wa ń dá jókòó, àwọn ń dá tẹfóònù, à ń dá lọ, à ń dá bọ̀, à ń dá jẹ, à ń dá mọ, à ń dá sùn, à ń dá jí. Kí má rí bẹ́ẹ̀ kí n wọ́n nìkan kí a máa assist company ilé ìwé ìfẹ́. Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kì í ṣẹjọ́ ẹ̀. Ìgbà tèmi àti ẹ tijọ́ máa ń dúró, tajọ́ máa ń sọ̀rọ̀. Òun ló sọ èmi àti ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹ̀. Lọ ṣe ń dá sọ̀rọ̀ láìfù tèmi. Èmi ń dá dúró, èmi ń dá jókòó, mo ń dá tẹ̀fọ́n. Orí ò pè. Gbà pé ṣe ti tán nínú ilé.
Ah, mọ̀mọ́, ẹ má bínú.
Kì í ṣe ẹ̀bi ẹ̀. O ti gbọ́, ṣé àgbà pé ṣe ti tán ni?
Mi kàn gbìyànjú. Ah, mọ̀mọ́, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, jọ torí Ọlọ́run. Kí máa jẹ lé. Ọ̀nà gọ́jìn dẹ́kun ẹjọ́. Ọ̀nà gọ́jìn, ah, kí.
Hello, Ṣẹwà.
Hello ọ̀rẹ́, what's up? Mo wà okay, mo wà okay.
Ṣó ń gbọ́ mi ṣá? Ẹ̀hẹ́n, ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo gbọ́ pé Adé Ìfẹ́ wà lọ́dọ̀ tó fún mi ní báyìí báyìí báyìí. Mo dẹ̀ fẹ́ kémi àti ẹ̀ ká jọ débẹ̀.
Ah, mo dé wá sí around báyìí o. Má orí màá join yín tí bá ti ṣe tán bíbá ìṣó ti gbọ́.
Ṣoṣo kò máa bá mi bẹ̀ ṣá? Ẹ̀hẹ́n, èmi máa máa lọ bẹ̀ ń sìn yín. Mo dẹ̀ máa máa expect ẹ kó o make sure pé o bá mi bẹ̀ o. Ó better, ó better, ó better.
Alright darling, take care. Ah, Adé ìfẹ́ lọ́dọ̀ tó fún mi again. Ah, Ah, kí ni fẹ́ ṣe bẹ́ẹ̀? Ah, Adé ìfẹ́ lọ́dọ̀ tó fún mi again.
Tí olówó ò kí ń parọ́, olówó òṣòlóṣòwò kọ́kùn lòún.
Ẹ̀dọ́ bẹ̀, ẹ ká jẹjẹ fún àbáfún ẹ̀dọ́ bẹ̀. Ẹ̀dọ́ fọ́yà mi. Lára àwọn oníṣẹ́ ibi rẹ̀ àbí? À ń wá nǹkan ètùtù ní tẹ́lẹ̀. O ti wá ṣìrìn báyìí, ó ti di nǹkan ètùtù báyìí.
Adínájà mọ́lá gùn jìnnà ibi tá a fẹ́ gbòbì sí òbí ti lálẹ́ wù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wòmí ojú tá a bá débi báyìí níbi wọlé.
Apáwọlé ti sẹ́rí.
Alùwọlé ti gbogbo pátá kí èrè ọ̀ra. Ọ̀yà gbé.
Ọ̀yà gbé tẹ̀lé wa. Gbé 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 gbé.
Ẹlẹ́rù ni ó gbé.
Wúlúwúlú mọ ẹyẹ ìwúlúwúlú mọ ẹyẹ ìjẹyìn níbẹ̀ lẹ́sẹ̀ àgbò onígbàṣọ ní fìrẹ́gbẹ́ jẹun. Adé afẹ́ ẹ̀wí ayé tó bùfẹ́ gbà ọ̀run. Ẹ̀wí ayé là á pawọ́ ẹ̀gbọ́n là á pọ̀ òun fìlà. Bá bá pèlè ajẹ́ bá pò kí a fọ̀hún bá gbé fún àǹdé. Ó yá gbé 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 ọ̀yá báyìí.
Tóbi, Tóbi, dìde jọ, dìde, dìde, dìde jọ, sáré wá bá mi pè Níkẹ́. Wá dìde náà, dìde, dìde, dìde.
Alẹ́ báyìí.
Adé dìde, wá dìde, wá má bá mi pè Níkẹ́, mo ti ń pè fóònù ẹ̀ kò gbé, bá mi pè Níkẹ́ pé kó sáré yọjú sí mi.
Ẹ mọ̀ kọ́, mo máa bá yín lọ pa àǹtí Níkẹ́. Ẹ̀yin kọ́kọ́ sọ fún mi.
Tó bá sọ kankan, ó ti ná gidi báyìí. Tó bá ti pè Níkẹ́, tí Níkẹ́ bá ti dé, wàá máa sọ kankan. Ní ìsìn máa sọ kankan.
Tí àǹtí Níkẹ́ bá dé màá.
Bá mi pè, bá mi pè, wọ́n sọ tó ẹ dáadáa, wọ́n sọ tó ẹ.
Ẹ jẹ́ sọ fún.
Bá mi pè.
Ẹ jẹ́ gbà mí ẹ.
Someone call 911, she's robbing me. Someone call 911, she's killing me.
Ẹ̀yin ni mo wá bá o, ẹ̀yin ni mo wá bá.
I'll be running around.
Kò yẹ kó rí bẹ́ẹ̀, èyí jẹjú ara wọn. Pèmí náà mú sẹ́ wá tó ti yé yín, tẹ́ ẹ bá lè tọ́jú mi. Ṣé ẹ jọ èló lẹ fún mi? Ẹ fún mi ní kankan tí mo dẹ̀ mọ̀ pé ẹ gbàgbẹ́ mu, sẹ́gbẹ́ ẹ gbàgbẹ́ mu ni. Mo mú ìwọ Lẹ́kì lọ, ẹlẹ́mọ̀ jayé Lẹ́kì, ẹ jayé Lẹ́kì, ẹ dákun, ẹbí mi mọ̀ wún lọ ibi pọ́ǹtì wa tẹ́ ẹ ti rówó gbà. Ewé ń wèrè.
If you give me love, you no go regret. They be saying true love is hard to find.
Babe, you see, ó ti máa ń disturb me.
Yes, darling.
Ó fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti Adéìfẹ́. Nǹkan tí mo kàn fẹ́ kó mọ̀ ni pé èmi àti Adéìfẹ́, we are no more friends.
But why?
See, he's best known to me. Ṣòro Adéìfẹ́, èmi ni mo mọ̀, èmi ni mo bá ṣe fúngbà díẹ̀ tí mo fi bá ṣe yẹn.
You guys should try to sort things out.
Babe, just calm down.
Eh, ọkùnrin ní for crying out loud.
Listen to me. Mo ò ní fẹ́ ṣe nǹkan tó máa hurt ẹ́. You don't know him. Èmi ni mo mọ̀, so èmi mo mọ ara tó lè dá, èmi mo mọ nǹkan tó lè ṣe. Adéìfẹ́ is not someone that ó máa yẹ kó máa ríyàn pẹ̀lú torí àwọn ọ̀rìn tó wà lọ́wọ́ ẹ̀. But I don't want to go into details, but I want you to know that.
Ah, guy.
Ah ah. Maniga
Ninja.
Hi.
Alpha.
Hi.
Ó ti rìn dáadáa, rìn dáadáa, rìn dáadáa. Sórí nígbà tí òun béèrè lọ́wọ́ mi Adéìfẹ́ ọ̀nà Adéìfẹ́, mo dẹ̀ ń jẹ́ kó mọ̀ pé Adéìfẹ́ òun ṣọ̀rẹ́ mi, mo lọ́rẹ̀ẹ́ tèmi.
Okay.
Ẹ lè má ti meet, but ẹ máa meet lónìí because ọ̀rẹ́ mi ni. Àwọn ọ̀rẹ́ tèmi ni tí mo finú tọ̀, tí mo lè fẹ̀yìn tì. They are trustworthy, wọn kì í ṣe onírìn gbèrègbèrè bí Adéìfẹ́. So meet ọ̀rẹ́ mi, Nelson.
Okay. Oh. Nice meeting you.
Hey. It's my pleasure.
Oh, mo.
Not really.
Oh, mo Tinu. This is Tinu.
Oh, yes. Ah, no.
Yeah.
And that's nice. It's nice meeting you.
Pleasure is mine.
Nelson lorúkọ mi.
Oh,
Àwọn tó mọ̀ mí dáadáa máa ń pè mí ní Big Engine.
That's Nelson.
big engine.
But ẹni tó bá mọ̀ mí dénúdénú délédélé báyìí, wọ́n máa ń pè mí ní Faster Fosto.
Problem tiẹ̀ nìyẹn. Àwọn àwàdà kankan bóyá máa ń ṣe tiẹ̀ nìyẹn.
It is well.
Yeah.
Anyways, ó má jẹ́ kí n disturb yín.
Yeah.
Èmi.
It's alright. Mo ń bọ̀ nílé. Mo kàn so babe, I'm a very funny guy.
Ọ̀rẹ́ yìí fún ni o. Owó kan ló wá kúnlẹ̀ jàbùràtà báyìí, kí ló ṣẹlẹ̀?
Kí ló ń sọ? Kí ló jẹ́ èèyàn mọ́ ń ṣe báyìí gangan náà? Nígbà tó ní kí n máa bọ̀ abọ́ ń bí, o fẹ́ kó ń bí, ṣé mi ò lẹ́ ṣé o ní nọ́mbà mi lọ láti lè pè mí pé à mo ti fẹ́ kó ń bí o. Ara rẹ̀ nu àti báwọn ẹni tó bá jù ẹni téèyàn bá jù lọ àti báwọn ṣe bí ṣe máa rí nu. Ẹni tó mọ̀ pé ń wá ẹ̀bọ̀ ojú ẹ̀ lọ, ó ti mọ̀ pé Ẹ ò sí bí o ti wà nílé epo nù. Wàá jẹ́ kí n mọ̀. O kàn ń dà mí láàmú lásán. Ṣé ilé epo sáà ló wà? Ẹ lóde mi bẹ̀ máa bọ̀. Ẹ máa wá, máa kàn lára tán ní àìpẹ́ yìí. Ẹ kú ìjókòó.
Ẹ rà sà o, ẹ rà sà. Ẹ̀gbọ́n ẹ mọ̀ mi.
Mo ó dàbí mo rójú irí nbì kan.
Ní bá níjọ́ yẹn.
Ó níbi tá a ti ṣe fàájì tẹ́ ẹ ti kógò lẹ́rẹ̀pẹ́tẹ́.
Bẹ́ẹ̀ ni. Wàláì tàláì, fàájì jọ yẹn pọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ ra jàre, ẹ pẹ̀lẹ́.
Ẹ rà sà. Àwọn ọmọ ńkọ́? Ẹ rà sà.
Adúpẹ́, àlàáfíà náà wà. Ẹ̀yin náà wá wò yàn bí ni.
Ah, àbúrò mi ló máa lọ́ọ̀jì síbi wà ń gbé.
Ó lọ́ọ̀jì sótẹ́ẹ̀lì ọ̀dà, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ rà sà. Àbúrò mi ẹ nẹ́sìn. Ẹ̀gbọ́n tí mò ń sọ ọ̀rọ̀ ẹ̀fọn ìjọ yẹn nìyẹn pé a jọ pàdé ní bar.
Okay. All right.
Very nice person.
Ẹ wò ó, ẹ bá wulẹ̀ jẹ́ àfihàn wa ní gbódídí sán, mo mọ̀ yín dáadáa.
Irọ́ ni o.
Èmi ò farahàn wọ ni mo mọ̀ ọ́, mo mọ̀ òun náà dáadáa.
Ẹ mọ̀ mi.
Ṣe bọ́ ọmọ Grammar School ni láràárọ̀ mi tí màmá yín ta fùfú.
Ah, ẹ mọ̀ mi gangan ni o.
Ọmọ bẹ̀ lèmi gan, èmi ò kàn gbé bẹ́ẹ̀ ni, èmi ò mọ̀ mọ́ wá wọn lọ, wá wọn mọ́ lọ ni.
Irọ́ ni.
Eléyìí
Bọ́ẹ̀ sọ fún mi jọ yẹn.
nẹ́sìn nẹ́sìn
Ẹ wàláì ọmọ ẹ̀tọ́ ọmọ ẹ̀ pátápátá.
ilé ìtọ́ ẹ̀kọ́ tó bá gbá bọ́ọ̀lù, tó bá gbá bọ́ọ̀lù kékeré, tó bá gbá blue kan tí máa fún ládìí wáyé.
No, wow, ẹ̀gbọ́n ọmọ mi, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú sir.
Wàláì ẹ mọ̀ gangan ni o.
Wọ́n níbí ni wọ́n ń gbé hòtẹ́ẹ̀lì,
No, mo máa ń lodge síbí ni.
wọ́n máa ń lọ́jì sí bí
Mo kàn máa ń lodge síbí.
Òun wá ṣe fàájì ní tiẹ̀ ni.
ọ̀dà, kò sí wàhálà. Báwo ni òun ṣe jẹ́ sí ọ?
Òun, ìyàwó mi ni.
Ìyá ẹ pẹ́ fúnra yín, èso níyà yín.
Ìyàwó mi. Ah, ẹ̀gbọ́n mi, mo máa dúró dè yín ní reception.
Ok, màá bá yín tán sí.
Ọ̀dà ọ̀dà ọ̀dẹ́sìn pẹ̀lẹ́ tí ọlọ́mọbìnrin pẹ̀lẹ́.
Ẹ̀gbọ́n ó yà mí lẹ́nu gangan ni o.
Ẹ̀ ṣó fẹ́ gbọ́?
So mi mọ̀ pé ẹ mọ̀ mí o.
Mo mọ̀ ọ́ kọjá bí o tún ṣe rò pé mo tún mọ̀ ọ́. Bó ṣe wà orúkọ sí náà nígboro ní nẹ́sìn. Ìgboro ló ti sọ̀rọ̀ nẹ́sìn nígbà tó bẹ̀rẹ̀ sí náà ní pẹrẹwu. Níyì kan lẹ sọ ni.
Níyì ni.
Kó lè mọ̀ pé mo mọ̀ gbàgbé, mo mọ̀ yín tán.
Wàláì ẹ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ wá pátápátá ni. Ẹ mọ̀ wá yányán ni.
Sọ wá rí ìkìlọ̀ tó wà fún ọmọkùnrin tó ń lọ yìí níyì tó ń pẹrẹ nẹ́sìn yìí, ó ní pé mo ti pàdé ẹ̀, mi pàdé ẹ̀ tí mo rí oríṣiríṣi obìnrin tí ó wà lẹ́gbẹ̀ẹ́ yóò tó 20 times, tó jẹ́ pé ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ojú ọ̀tọ̀ọ̀tọ̀. Mo mọ̀ béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ta lẹ́ni tó níyàwó òun, ṣé ìyàwó 20 ló ní ni àbó ní bíi 15 nù wọn, ká tiẹ̀ ní márùn-ún lọ́nu 20, ó kù bíi 15.
Ẹ̀gbọ́n.
Wò ó, tó bá mọ bí tó bá mọ bó ṣe ń bá a sọ tí ọ̀rọ̀ fi ń wọ̀ létí fà létí. Ní tí èèyàn bá mọ̀ jẹ ló ń pààyàn o, ní tí èèyàn bá mọ̀ jẹ ló ń pààyàn o. Tí ó bá ṣọ́ra ọlọ́mọdé òkùnkùn obìnrin. Ire o, ire o.
Ẹ̀gbọ́n ẹ wà. Ẹ̀gbọ́n.
Ẹ wo bí mi ò lè parọ́ fún yín, mo dé ṣọ́ọ̀bù yín ní àná, mo fẹ́ fẹ́ táyà, ọmọ yín ni mo bá. Òun lẹ́ni kó máa fẹ́ táyà fún èèyàn.
Òun ni ó ti mọṣẹ́, ó ti mọṣẹ́.
Ó ti mọṣẹ́. Ọmọ yín fẹ́ táyà fún mi, mo ní kó lu gate, ó ní òun máa lu ọpọlọ òun. Instead of kó fẹ́ 40 fún mi, ọmọ yín fẹ́ 120.
Ẹ́
Ẹ má ṣe ẹ̀ nǹkan tẹ́ni kó ṣe ló ṣe o.
120.
Mi ò tí ì délé tí táyà mi ti bẹ́ lójú ọ̀nà.
Ah, táyà yín bẹ́. Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, mo fọ Ọlọ́run bá bẹ̀ yín.
Tí kì máa ṣe pé bóyá a ti mọra tẹ́lẹ̀ àti pé bẹ́ẹ̀ ṣe jẹ́, ó yẹ kí n lọ gbọ́lọ́pàá kí wọ́n wá fi gbé yín ni.
Ah, ẹ má ṣe yẹn.
Ẹ dẹ̀ ní kí n má ṣe yẹn, ṣé ẹ mọ ìtàn ta táyà sí yín ni?
Ẹ jọ̀ọ́, mo máa bá yín wà kékeré kan tó yẹ kí n máa lọ lọ.
Mo tiẹ̀ ti ra táyà mi, mo ti bọ̀ ẹ́ náà try, ẹ máa gbé ṣọ́ọ̀bù.
Ẹ ti rà mí.
Ó máa lé àwọn kọ́sọ́mà yín lọ o.
Ìgbọ́ mi
Ìfẹ́ táwa nílò ẹ ká sì máa wá sọ́dọ̀ yín, ẹ máa gbé ṣọ́ọ̀bù.
ẹ ṣe gan, ẹ ṣe, ẹ ṣe.
Mo sọ ju ẹ lọ.
Ọlọ́mọ ẹ̀kọ́ mọ̀ ẹ̀kọ́ ṣáà hàn mí lé mọ̀ ṣáá. Ẹ 40 120 sínú táyà. Ṣé bẹ́ẹ̀ mi ṣe ń fẹ́ nìyẹn ṣá?
Báwo, tí kò bá kí n ṣe pé àwọn nǹkan tí mo ní láti ṣe, mo yẹ sọ fún ẹ yẹn, mo ò bá jẹ́ kó dúró dọ̀là náà.
Ó ti yé mi, I can understand better. O ṣáà fi style òfin lé mi lọ so that o náà tó fẹ́ gbé wá.
Ìyẹn kọ́ ló ń pè é.
No, ó yé mi.
Ìyẹn kọ́ ló ń pè ní style, you understand? Ṣé o rí ìyẹn tí kò ó yẹ kó mọ̀, ìwọ náà ó mọ level ara ẹ lọ́dọ̀ mi.
Tell me more. Oh,
Ó ṣe nǹkan kan lọ́la náà.
mo wá.
I will give you a call.
Bá ṣáà ti ready láti rí mi, just give me a call. All right, baby.
All right then.
Bye.
Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjì tìró.
Hello? Hello?
Tó bá ń gbọ́ mi, èmi ò gbọ́ ẹ o, mi ò gbọ́ ẹ rárá o. Ẹ́ ariwo gan ti pọ̀ jù, èèyàn gbọ́ nǹkan tó ń sọ. Tó bá yẹ pé tún ti dáhùn ni ẹ lọ máa sọ ọ̀tẹ̀ṣẹ́ ti gbọ́. Mi ò gbọ́, ó dàbọ̀. Kí ló lè tó yìí, baby?
Ta ló tún pẹ̀ lórí fóònù ẹ̀?
Ṣe bí ex mi olórí burúkú tí mo ṣàlàyé ẹ̀ fún ẹ pé kò lórí tó ń rò bó ṣe wà yẹn, ojoojúmọ́ ìjà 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 ni. Mi ò gbọ́ nǹkan tó sọ, ṣé mo tiẹ̀ ní time ẹ̀ ni?
Bọ́ tó sọ fún pé kò sí ọ̀kan láàrin wa àti bọ̀bọ̀ ẹ̀, kí ló tó tún fi ń pè ẹ́?
Of course, baby, kò sí nǹkan kan láàrin wa mọ́. Ó kàn jẹ́ pé ó mọ̀ gbogbo ìgbà yẹn náà tó bá ti bẹ̀rẹ̀ rádaràda, èmi làwọn èèyàn máa ń pè. Nǹkan tó ṣẹlẹ̀ ní, but I don't have his time.
Kò sí problem.
Baby, ìwọ ló matter sí mi. So mi ò ní gbogbo time títí ẹ̀yẹn mọ́.
Are you sure?
I'm 100% sure.
Ọ̀rẹ́, kò sí problem. Mo rẹ̀ dìgbà wo báyìí?
Ah, wo, ṣó fẹ́ kí n sọ tán? Kò wọ́n èmi kémi fi ẹ́ sílẹ̀ o. But nǹkan tí mo fẹ́ lọ ṣe wà important. Mi bá ní ìrọ̀lẹ́ bọ̀, ó mọ̀ mo lè má tètè ṣetán, so ọ̀la ńkọ́?
Ọ̀la ẹ wà okay, but bólẹ̀ sí máa kọ́ ni pé Tuesday mo máa lọ sí studio.
Okay.
So mo ò ní lè ráyè. But mo rò pé bí Wednesday nǹkan ṣé kò wà okay fún ẹ?
Ah, baby, kí ló dé tí mi ò lè tẹ̀lé ẹ lọ sí studio?
Mo ò ní lè tẹ̀lé mi because ó ní àwọn reason kọ̀ọ̀kan, but tó mọ́ta máa ṣe tí bá ti kó studio máa wá gbé ẹ, ìyẹn tún kọ́.
That one is still better. Ah, ṣé o rò pé mo lè ṣe 2 days without you ni?
Are you sure? I know.
I love you, darling.
I love you so much too.
See you later.
All right, so take care.
All right, you too.
All right, kò sí problem.
Bye. Bye. I love you.
I love you more. So Wednesday ẹ jọ̀ọ́ àárọ̀ ṣe ti gbọ́ o ṣe gan-an.
Okay.
All right.
Àdí mi wá bí ibùdó lọ, kí ló ń ṣẹlẹ̀ gbogbo? Ilé tó tún parọ́ fún ìyàwó ẹ̀, mo ní pé orí girlfriend rẹ̀ lọ mú sí lórí, kílé tó ń parọ́ fún fóònù sílé lọ́la.
Parọ́ fún ta níná?
Girlfriend ẹ tó ń lọ sí, mo ní pé òun parọ́ fún fóònù sílé lọ́la, kí ló dé?
Lójú ara ẹ̀ ń sọ fún pé bí àmọ́ ń parọ́ fún ni.
Mo mọ̀ pé òun parọ́ ni. Ọ̀rọ̀ pé èmi àti ẹjọ́ máa nú lé mu dẹ̀ wọ́n gbé torí àwọn ọmọ ilẹ̀ kan tó tún fẹ́ wá lọ́la, àwọn ó ti yí ẹ̀ nà, àjọ wa nú level yìí ni.
Ok, kò sí problem. Tó bá di ọ̀la yẹn, tó bá rí mi ní inú ilé lọ́la, ṣùgbọ́n mo tún sọ fún ẹ, ilé ìgangan ni mò ń sọ fún ẹ, tó bá ti rí mi bẹ́ẹ̀ lọ́la, kò pa mi.
Yé ẹ̀ mo mọ̀ pé àjọ máa ń lé.
Ọgbẹ́ni sílẹ̀ jàre.
Farabalẹ̀, kò sí wàhálà, ok, wáyé pé yẹn kò sí wàhálà, ó ti gbọ́ ẹ.
Yeah, who is it?
Baby,
Ṣé kí ṣo gbàgbé nǹkan ni?
mi ò gbàgbé nǹkan, as in mind mi kàn wà pẹ̀lú ẹ̀, I don't know why. Kàn ní kí n padà wá ni.
Ó mì pé mind ẹ rán ẹ létí pé o gbàgbé nǹkan kan.
Like, my mind is with you. Mind mi ò kàn fi ẹ́ sílẹ̀ ni.
As in, kí ló ṣẹlẹ̀ sí mind ẹ gangan? Ṣé orí mind ẹ ń yí ni?
Ah,
Ṣé orí mind ẹ ṣé ó ń yí?
ah, take it easy.
Keep quiet. Mo sọ fún ẹ pé mo láwọn nǹkan tí fẹ́ ṣe kó máa lọ ná, ó lọ padà wá ní mind ẹ ń sọ pé mind ẹ mad ni.
Ah,
Ọmọ, get the hell out of here.
baby, it's me o.
Right now. Kí ló ń ṣe léyìí? Mo ní kó jáde.
Ah, are you locking me out from your house?
Get out. Walking you out. I'm sending you out. Get out.
Wait, wait.
If you fit stand my mind, you will know that I really care for you. Casanovas are perfect, scammers are perfect. For your love, I'm not perfect. If you give me love, you no go regret. They be saying true love is hard to find. Now every day, you just dey blow my mind. Blow my mind. And I fẹ́ lámọ̀, how many fẹ́ ni, òun ló mú fẹ́ rújú ìfẹ́ mi. Whoa, far away, I will take you far away. Whoa, far away, I will take you far away. Ìfẹ́ mi kò ṣe far away. He said from above, mi ò lè ṣàlàyé.
Ilé tó ń pè mí pè pàjáwìrì àti ọmọ tó lọ gbé ńkọ́. Ọmọ ewu ó jẹ́ máa ní sùúrù ọmọ òwò. The babe wey I wan go pick. Tiwa tí mo máa rí inú picture tó pé
Statue ẹ̀ make sense pa.
Àwọn tó set yẹn tó ó báná tán.
O ti get ẹ̀. Can you imagine pé mo dẹ̀ débẹ̀ yẹn sìn, mo dẹ̀ pé tiwa pé òkè o, how far ìwọ dá o.
Olúwa lòun
Gbàgbé o. Bàǹbà gidi ni mo bá wò ó tó yìí. Èmi ò tiẹ̀ ní yùn pẹ̀lú ẹni tó bá tóbi má gọ o. Àwọn náà máa ń gùn síbi tó gùn tí o. Bọ́tọ̀ kì í ṣe spec tèmi ni. Ó èmi ò fọ́ fún ẹni tó bá tóbi mọ̀, mi ò bá wọn ní ìyùbọ̀, mi ò kàn fọ́ fún wọn ni. Gbogbo kó wá strike mind mi bí wọ́n ń bọ̀ pé ah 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 ah, iṣẹ́ yìí iṣẹ́ pàdí mi ni.
Ó ti mọ̀ dáadáa. Iṣẹ́ mi ni, ṣùgbọ́n no, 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 àmì máa ń like irú iṣẹ́ báyìí náà.
Iṣẹ́ Báwo yẹ wá? Mo mú ẹ gan, àwọn tó bá kún níwájú tó kún ní ẹ̀yìn, àwọn tó máa ń fọ́ fún nìyẹn.
Kí ló wá ń rò? Kí ló wá fi?
So kọ́ strike mind mi sìn, a máa padà síbẹ̀ yẹn.
Okay.
O get, a máa swap. Ìwọ máa ṣe bí èmi, èmi máa ṣe bí ìwọ.
Oh, so ah, jẹ́ mi máa pretend bí ẹni wípé mi ló ń bá sọ̀rọ̀ látijọ́ yìí.
Kò kú mọ̀nà, kò kú rí picture mi, dábàá ní bóyá ó rí picture bóyá ó dá mi mọ̀. O get na house party ni odò wa ti ń pàdé. So ó dùn bẹ́ẹ̀ yẹn àbí? Kókó máa waste time ẹ̀ padà síbi tó ti wá, kò síbi tó fẹ́ sùn.
Mi dẹ̀ like àwọn
Jẹ́ kó sùn bímọ jù.
ẹ̀hẹ́n, so ká lọ gbé.
Èkìtì jìnnà.
Mi ò like láti máa.
Someone call 911, she's robbing me. Someone call 911, she's killing me. I've been running around to find my love. Casanovas are perfect, scammers are perfect. For your love, I'm not perfect. If you give me love, you no go regret. Baby, saying true love is hard to find. Now every day, you just dey blow my mind. Blow my mind. And I fell love, how many fẹ́ni, òun ló mú fẹ́ rújú ìfẹ́ mi. Whoa, far away, I will take you far away.
Títí ṣùgbọ́n kò fọ́ ní ìgòṣà. To be honest with you, ó yàtọ̀ sí gbogbo àwọn ọmọ tó wà ń ta yìí náà. Every time tí n bá ti ń bá ẹ sọ̀rọ̀ báyìí, inú mi kàn máa ń dùn, ayọ̀ mi máa ń kún.
Hello. What's up?
Let me call you back. Let me call you back.
Alpha.
Ó ga.
Nelson Mandela. Nelson Maniga.
Ó ga jù.
Afọlima. How you dey be?
Ó ga jù.
Kí ló ń ṣẹlẹ̀ náà?
Ìyá ṣó wa pa.
Well, okay o.
Anyways, guy, meet babe. Tiwa kan náà náà.
Tiwa. Oh, Tiwa. How are you? Meet my queen. Beautiful Princess.
Hi.
Beautiful queen, rather, sorry. So, nigga, wà fún mi ìṣẹ́jú kan. Fẹ́ sáré bá baby mi, queen mi discuss little thing kan. A máa padà wá sí ti yẹ.
Ṣé nǹkan kan wà tẹ́ fẹ́ wọ ọbẹ̀ yẹn sọ tẹ́lẹ̀? Ẹ sọ ní ojú wa ń bí.
Ah, kí ló ṣẹlẹ̀?
Àwọn ọ̀rọ̀ business
Wo ní ká máa sọ̀rọ̀ ń bí.
Àwọn business tó kan orí Àwọn business.
Ó fún ọ ní. Baby, let's go.
But ẹ dúró o, kí ló ń ṣẹlẹ̀ ń bí now?
Like?
Tani Fọlárin, ẹ má dà mí lórí rú now, I'm confused.
Tiwa, mo mọ̀ pé mo ti ṣe ẹ́, ó ti máa bínú sí mi. I fucked up. But kò ń ṣe ẹjọ́ èmi náà. Tiwa, mi ò mean kí n ṣe nǹkan tí mo ṣe. Ṣórí ìgbà tí èmi àti ẹjọ́ máa ń sọ̀rọ̀, tá máa ń chat, tó máa ń send the pictures ẹ̀ sí mi, though èmi ò send tọ̀dọ̀ mi sí ẹ. Àwọn pictures tó ń send Tiwa, those pictures, oh, hard weight tó yẹn. You are not this chubby. I'm not saying you are not pretty. I'm not saying you are not beautiful. You are pretty. Arẹwà obìnrin ni ẹ́. That is the honest truth. But mo fẹ́ kó mọ̀ kankan pé gbogbo ọkùnrin ni ó máa ń ní nǹkan tó wù ú. Èmi ní spec. So bá tí mo débẹ̀ yẹn tí mo rí ẹ tí wà àwọn pictures tó ń send sí mi, you are not this big. So I wasn't expecting anything this big. Don't get me wrong. So bá tí kíní ẹ̀dẹ̀ ti happen bẹ́ẹ̀ yẹn, mo dẹ̀ rí pé mo rí one or two things pọ̀ mọ́ra wọn. Mo rí pé ọ̀rẹ́ mi Nelson, òun máa ń fẹ́ nǹkan tó bá kún díẹ̀, nǹkan tó bá pọ̀ díẹ̀, tó bá ní weight díẹ̀ bí ìwọ. So ìgbà tí mo dẹ̀ wá mú ẹ ń bẹ̀, mo dẹ̀ feel pé mo instead of you being stranded ní títì yẹn,
Are you going back to where you coming from by that time? Tó máa pè mí tí mi ò ní gbé call, tó bóyá máa tí máa fi pa fóònù, tó máa fi pé bóyá mi ò wà responsible or I'm one of those stout irresponsible guys. So I felt the best thing is kí Nelson kó wá step in. Tiwa, ájú ẹ náà ni mò ń ṣe. Tó bá ti bínú sí mi, Tiwa, má bínú. Ẹ má bínú, gbogbo ọkùnrin ló máa ń ní nǹkan tó ń wù wọ́n. Má bínú sí mi, Tiwa, ò sọ nǹkan kan.
It's okay. It's okay, mo ò bínú.
Tiwa, it's okay, it's okay, ò bínú, ò sọ with inú dídùn, kò jẹ́ pé òun frown, kò jẹ́ pé ó kàn force ẹ sọ.
I'm okay. Yeah, mo ti wà okay. No problem.
Are you sure?
Yeah.
You are sure? And there's one other thing I want to discuss with you tó bá ní mind.
Okay.
Ṣé nǹkan tó happen ni pé Dèjì tó dé nísìnyí, I never knew pé bóyá ó máa tètè dé. Gbogbo mind mi pé bóyá ó sì máa pẹ́ díẹ̀ kó tó dé. But now òun ti dé, ó ti mú room kan. The second room tó wà nínú bíbá yìí, bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ kò tóbi bẹ́ẹ̀ yẹn, very small bed. Kò dẹ̀ sí bí bẹ́ẹ̀dì yẹn ṣe máa gba èmi àti èmi pé wọ́n tún ní ara díẹ̀ ju èmi lọ. So wọ́n rí pé tó bá ní mind, bóyá kámi àti ẹ̀ kájọ sùn bí, kájọ ra manage bí báyìí tó bá mind. Ká kàn fi wà comfortable náà ni. Or what do you think?
Is that what you want?
That is what I want.
No problem.
O kàn sọ no problem náà ní gbogbo ẹ̀ náà bí ẹni kò jẹ́ pé bóyá òun bínú mi tí ẹ̀ mọ̀ bóyá òun bínú gan.
Mo ò bínú.
Ọmọ nǹkan tá a máa ṣe ń sìn ni pé jẹ́ ká bọ́ta, ká get oúnjẹ tá a máa jẹ because kò sí foodstuff nínú bímọ.
Okay.
So tá a fi máa dé get one or two things to eat, tá a bá dé àkọ́ra manage bí báyìí and we will be fine.
Alright. No problem.
Are you sure you are not pissed?
Yeah.
Tí wàá ò rẹ́rìn-ín náà.
Yeah.
Kò jẹ́ pé òun force ara ẹ̀ sọ̀rọ̀. Tí kì í ṣe ń bínú sí ẹ.
Come over here.
Yes, sir.
Come over here, my friend, to this point.
Yes, sir.
Will you take your front job to this side?
Ah!
Up. Move. Keep your mouth shut.
Shut up.
Yes, sir. Yes, sir.
About turn.
Yes, sir.
To this side. Take up your front door again, my friend. Move on.
Sorry, sir. Sorry, sir. Sorry, sir. Sorry, sir. Sorry, sir.
Now, Ajuaya.
Yes, sir.
Yes. Will you just fall like the of tree?
Ah, yes, sir.
Up.
Yes, sir.
This arrow.
Yes, sir. Yes, sir.
Take your arrow, my friend. Roll.
Yes, sir.
Roll.
Yes, sir.
Roll. Come back.
Yes, sir.
Go back. Come back, my friend.
Yes, sir.
Back. Come back. Back. Come back. Come back.
Yes, sir.
Yeah.
Yes, sir.
Ajuaya. Stand up. Move to this side, my friend. You are going Yes.
Move to this side.
Baptize yourself.
Yes, sir.
Go down.
Yes, sir.
Go down.
Yes, sir.
Baptize.
Yes, sir.
Push yourself to the ground, my friend. Run this way. Roll.
Yes, sir.
Robert.
Yes, sir.
Robert.
Yes, sir.
Robert.
Yes, sir.
Robert. Robert. Yeah. Go to the bed. Come back. Come back. Take your roll. Take your roll. Now feet up. Feet up, my friend. Down. Up, down, down. Is it your up, down, down? That's good. Yes, oh. Continue say Assalamu alaikum. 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 Now watch me. Hallelujah.
Hallelujah.
Yes, oh.
Yes, oh.
Uh-huh.
Irú kátikàti wo ni wọ́n gbé báyìí? Irú kátikàti wo ni nǹkan tí mò ń rí? Ẹ wá ní. Àwọn sójà ti fẹ́ máa nà mí nítorí ti fẹ́ báyìí. Ẹ sì máa wá yọ̀ǹda ti fẹ́ mi. Gbogbo stress tí mo ti go through ńkọ́? Tí wọ́n bá tẹnu mọ́ nǹkan yẹn máa ń gun ni. Èmi ò ní give up ọmọ ìyá àfi kí n yọ tójú mi kúrò ń bẹ̀. Máa yọ tójú mi o. Tí ẹ̀kọ́ ni first one, ẹ̀kọ́ ni second, òun kò lè rí wọn jẹ́ gbẹ̀yìn. But àwọn sójà iná kọ ni. Àfi kí n mú ti fẹ́ o.
I didn't even know the length I can go. I didn't even know the miles I can run for you. Tinubu ṣe ṣí ni, ò bá rí inú mi o. If you fit scan my mind, You will know that I really care for you. Casanovas are perfect, scammers are perfect. For your love, I'm not perfect. If you give me love, you no go regret.
Ṣe pé gbogbo àwọn tó ń gbélé pátá òpó ni wọ́n. Gbogbo àwọn tó ń gbé inú ilé òpó ló kú sí ìtòlẹ́ tí mi o. Òpó ní àwọn èèyàn o, àwọn èèyàn pọnú gan o. Ṣé ọkọ mẹ́kọ̀ọ́ gbé epi sétí? Òun ọ̀gbọ́n mi ń pariwo. Ta ló wà nílé? Wá, are you mad? Are you foolish?
Kí ló ń ṣe mí báyìí?
Ah, daddy, ẹ káàárọ̀ sir.
Mo ní kí ló ń ṣe mí báyìí?
Ah, I am looking for Tife.
Ti fẹ́ jẹ́ ẹgbẹ́ ẹ.
Okay, sorry. Mommy, no, Auntie Tife.
Kí ló ní pẹ̀lú tìfẹ́?
No, wọ́n kàn sọ pé kí wá sí ọ̀dọ̀ àwọn nígbà wọn máa kọ́ mi ní maths assignment ni o.
Maths assignment. Ìwé ẹ̀dà lọ́ọ́ fi kọ́ ẹ maths assignment.
No, sorry. Ó sọ pé tí n bá ti ń bọ̀ ní pé kí n má mú ìdá nígbà wọn máa lo exercise textbook tó yí ó wà ní ọ̀dọ̀ wọn.
Wá wọlé ń sìn, wá lọ rí tìfẹ́.
Wọ́n mi kọ́ wọlé jọ.
Gbogbo gbogbo yéé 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 ah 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 yéé gbogbo tèmíta sójà sójà.
Will you walk this way? Bye bye.
Ibo ló ti rọmọ? Ó brilliant gan.
Ṣé tóbi tó ń wo yìí, Tóbi is very smart.
Really?
Tó bá náà mọ ékeré smart, ó smart gan.
I can see.
Well, ọmọ oníbọ̀ mi níná, but kò sí iṣẹ́ tí mi ò kì í rán Tóbi. Ẹni iṣẹ́ Tóbi máa bá mi jẹ́. He's very smart.
I can see that. Actually, mo fẹ́ fún ẹ nǹkan.
Ẹ máa ẹ jáde sí, ẹ jáde sí.
No, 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 no. Mi sọ pé mo fẹ́ fún ẹ sìn. Mo máa fi rán Fẹ́mi sí ẹ.
Má worry, má worry, ó máa Tóbi, Tóbi.
Ah, àlàyé yẹn ni fi jíṣẹ́ o.
Irọ́ ni. Má worry, this time around, ó máa fi jíṣẹ́ fún ẹ, mo promise ẹ.
Ṣé òun fọ́ ẹ?
Àlàyé
Chop no food. Chop. Ọwọ́ mi máa fọ́, ó fọ́ tí.
mo gbọ́.
Very smart boy.
Bọ̀ ṣé wọn pò ṣe mi?
Kí ni mo ṣe?
Wọ́n ètò yẹ pé any small thing wọ́n máa sọ pé ẹkùn sáré wá pàdé ẹ ní ẹ̀gbẹ́ títì. Wá ìlú ṣe wá sọ́dọ̀ mi. We are adults now.
Ó mọ irú bàbá tí mo ní, so I can't just do that.
I know. But ìgbà wo ni a tó máa stop gbogbo ká máa pàdé ní ẹ̀gbẹ́ títì kiri?
Very soon.
How soon?
Very soon.
Are you sure?
I promise.
Is that a promise? Mm.
Ẹ̀yin náà ẹ máa gbọ́ nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ mi. Ẹni mi lọ school. Ẹ̀yin náà máa wo nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà sí i. Àbúrò mi obìnrin tó jẹ́lẹ̀ tó jọ́bìnrin, èmi ò fìdí ẹ̀ school. Eléyìí tó jọ́kùnrin, èmi náà mò ń tọ́ school. Ẹ àwọn wo náà kémi náà tó wá fi ra mi kún báwo mo ṣe fẹ́ ṣe kò possible ẹ̀gbọ́n. Nǹkan tí mò ń sọ fún yín ní ẹ̀ tí ara tó ra sound mi.
Gbogbo wa la mọ̀ pé Nàìjíríà ò dáa. Fine. Ìwọ ló rán àwọn àbúrò ẹ lọ sí school. Fine. Ìwọ náà máa máa plan ara ẹ pẹ̀lú ẹ ní. O lè torí pé òun rán àwọn àbúrò ẹ lọ sí school kó wá abandon life tara tiẹ̀ náà. Wàá máa plan ẹ pẹ̀lú life tiẹ̀ náà ní bó ṣe ń rán wọn, wàá máa rán ara tiẹ̀ náà mọ́ ni. Ìwọ náà wàá cater fún future ara ẹ ní ṣó ti yẹ kò sí.
Ẹ ká sọ̀rọ̀.
Báwo ni Tóbi? Wá wá wá. Báwo ni? Wá wo, mo ti fẹ́ rí ẹ tipẹ́ o. Àwọn tí wọ́n máa ń rán ẹ pé kó máa lọ bá wọn po obìnrin, má máa jẹ́ wọn mọ́, kó dá o. Mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ níjẹta tán ní díẹ̀ ló kù káwọn sójà náà ẹ̀ kò wò. Tó bá tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ níjọ́ mi, mi ní dá sí o, mi ní dá sí o. Kó wà very careful o. Ṣó ti gbọ́? Ṣó gbọ́? Tí mo ní mo fẹ́ rí ẹ fún nìyẹn. Ṣó ti gbọ́?
Ẹgbẹ́ ni wẹ́rẹ́ akẹ́kẹ́ ẹ tó lọ́hùn nígbà tẹ́ sọ̀rọ̀ sí ṣe báwọn yẹn ò níyàwó lé, ẹ̀yin tẹ́ ẹ níyàwó lé kọ́. Ṣé mọ́mí Sámi gbọ́dọ̀ gbọ́ pé lẹ́yìn ọmọ mẹ́ta
Ẹ àwọn mẹ́ta mo bí.
ẹ tún ní girlfriend mẹ́rin?
Mẹ́rin.
Ṣé wọ́n ok ẹ ní girlfriend, mo ti gbọ́ ọ̀yà.
Ẹ no, nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ òun ni pé kó ṣàwà very careful.
Ẹ̀gbọ́n ẹ fọmọ ilé ilé ẹ̀ tí ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ.
Ẹ gbẹ́nu ẹgbẹ́ lákàjọ tó yẹ kí sọ̀rọ̀
Má bínú,
bẹ́ẹ̀ máa ń tẹ́ra yín bí wèrè nìyẹn.
ẹ má bínú.
Ee ee àlàyé, next time tí bá tún rìn tó bá dá lọ ẹsẹ̀ dún náà, o ò ní dá sí, o ò ní dá sí. Ṣé Ó dá sí tilẹ̀ rè ni. Ó dára sí ọmọ ìwọ ẹ̀mí gan o. Ó fẹ́ kí n bírèkì marriage àti àwẹ̀ àbí tí ò wá fẹ́ bẹ́ẹ̀. Kí ni mo sọ?
Jíǹkí báyìí. Ṣèyí náà di pé ẹ ní lẹ́wọ̀ ẹ̀gbọ́n ẹ fi ẹ lẹ̀.
Ẹ bá mi gbé dákẹ́. Ẹ mọ̀ kí tẹ bá ṣe tẹ fọ́ mi lórí. Fígbẹ́ mò ń lọ ẹ pè mí padà. Ó yẹ mú kan lẹ̀.
Ẹ ó mọ bá ṣe máa ń ṣe. Màá send ẹ sí ẹ.
Ẹ gbádùn ẹ lọ́jọ́ kẹ́ fún mi wá lọ.
Màá send ẹ sí ẹ bá ṣe máa ń ṣe, ó yẹ kó o mọ̀ náà.
Èmi náà lè lọ sẹ́ǹdẹ̀ sí Mọ́mí Samuel.
Ẹ wá wá ń bí, wá ń bí, wá ń bí, má lọ ṣe nǹkan kan. Ó ti mọ bá ṣe máa ń ṣe, má worry, má worry.
Ẹ jẹ́ kí n tẹ̀lé wọlé kẹ́ lọ.
Ó yẹ kó o mọ̀ náà, Tóbi, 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 má worry.
Dárí sáré dárí sáré.
Ẹ Tóbi, Tóbi.
Ẹ lówó, ẹ jẹ́ kó máa lọ.
Ẹ ò mo wà lẹ́tẹ̀lẹ̀ máa sọ fún ẹ.
Ẹ fún lówó.
Má ṣe bẹ́ẹ̀ o, má dalẹ́ mi rú.
Mọ́mí Samuel.
Ẹ̀yin gan oṣù ọ̀jáde.
Gbẹ̀gbẹ̀ owó lọ fún wá ń bí gbé ẹ.
Kò sẹ́ni tí kò fẹ́ lówó, kò sẹ́ni tí kò fẹ́ gbéra, kò sẹ́ni tí kò fẹ́ máa pàṣẹ bí ọba. Àwọn oníṣayé lò ó, àwòdì jẹun èpè sanra, àwòdì jẹun èpè sanra. Tá lọ bá lọ àbọ̀ àbọ̀ o. Ohun tó gbé táyé kò lè má gbé Kẹ́hìndé. Orí kan náà kọ́ la gbé wáyé. Tọ́lá ní ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Ta lọ́mọlé tí olóhùn ò kí ń parọ́. Olóhùn òṣòlóṣòwò kọ́pù lòún ṣe. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjì tìró. Orí mi má ṣe léyà, orí mi má ṣe léyà. Àkọ́bí olóṣó, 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 àkọ́bí olóṣó. Tọmọ rẹ kó lè fún ọ nísinmi, ọmọ tá ò kọ́ ní gbélé ta kọ́ta.
Tó wà òkè ṣá.
Mo mọ ibi tí mo wà yìí, mi nìkan mo dá wà ń bẹ́, ó dẹ̀ wá dá wà ń bẹ́, ó dẹ̀ pé kí n rọra bọ́ sí.
Lẹ́nu sọ́jọ́ ọ̀dẹ̀ ni ẹni. Kí ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀? Ó ti gbàgbé pé mi ń ṣe spec ẹ lọ́sàn-án.
Tí wàá gbàgbé ọ̀sán nìyẹn, ò ṣe spec mi, òru ni àwà yìí, wò ó, spec ayé nìyẹn. Nǹkan tí wọn náà kó yóò pọ̀, kò ṣe dájẹ́ fẹ́yàn kan.
Orí ẹ̀ ò pé, ó sick gan.
Tí wàá máa sọ bẹ́ẹ̀ o, ẹrù wà ń bí o, wá tí wàá wá wá dán mi wò, wá fọwọ́.
Gbẹgbẹgbẹ ó ṣì ẹ kúrò lára mi.
Ṣé tó ń ṣe láti ń pa? Wá, ok, ó mọ̀ kan, ó mọ̀ kan, ó mọ̀ kan, jẹ́ kí n kò ṣòro kan.
Mo máa rógo. Kó sì dànù kó sì dìde jọ.
Tí wàá ti ń pariwo ń fi iyọ̀ sí gbogbo nǹkan tó kún ẹ̀, gbogbo nǹkan tó kún ẹ̀ tó ṣe é dájẹ́ ni, ìwọ náà nǹkan tó jù wá bá mi.
Dìde kúrò bí.
Tí wàá máa ní sùúrù o, wàá nu fẹ́, tó bá nu fẹ́ dá sùn dá sùn, èmi àti.
Ọ̀dẹ̀ òṣì. Gbẹ́gbẹ́. Tọ́wọ́ ẹ̀ bá tún kàn mí lẹ́ẹ̀kan sílẹ̀ máa ga jù ẹ lọ.
Tí wàá ti ń pariwo, tó bá dá sùn ó máa yún ẹ̀, tó bá dùn tó fẹ́ dán nìyẹn,
Ọ̀dẹ̀ mumu.
ó ti ń gbé bí.
Oríṣiríṣi.
Scammers are perfect. For your love, I'm not perfect. If you give me love, you no go regret. Baby, saying true love is hard to find. Now every day, it just dey blow my mind. Blow my mind. And I fell like how many fell.
Mr. Man, respect yourself. When you get to station, my friend, move back here. Move jump.
Yóò pàtàkì máa ní kí òun mú yẹn tí yóò máa dé station tí máa dé wọ̀n tí máa dé.
Girlfriend mi ni. Girlfriend mi ni, mi ò lè pa. Èmi kọ́ ni mo pa. Ẹ wò ó, ìjọ tó wá sílé ọ̀dọ̀ wa, àwọn ọ̀rẹ́ mi wà nílé náà. So kò sí nǹkan kan tí mo fẹ́ fi rú ẹ̀ ṣe. I'm not a ritualist. Kò sí reason tí fẹ́ fi pa. Ẹ mi ò pa ẹ jọ̀ọ́. Èmi kọ́ ni mo pa.
Tí n bá sọ wípé ó yé mi, irọ́ ni mo pa. Bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe jẹ́, kò sí tó yé mi dáadáa ń bẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ wípé ọ̀rẹ́ mi ò kì í ṣe ritualist. Ìyẹn jẹ́ nǹkan kan tó dá mi lójú. Ní ọjọ́ tá à ń sọ yìí, bí ọ àtòun àjọ wọn lé ni. Girlfriend tọ̀dọ̀ mi ó wà around. Girl yẹn náà dẹ̀ wà ní ọ̀dọ̀ wa. Ṣùgbọ́n èmi ò kọbi ara sí gbogbo nǹkan tó jọ ń sọ. Nǹkan kan wà tó dá mi lójú tí mo dẹ̀ mọ̀ dáadáa pé ọ̀rẹ́ mi ò kì í ṣe ritualist, kò kì í ṣe ológun owó. Mo dẹ̀ ní ẹlẹ́rìí kan tí mo rí pé Nelson.
Nelson lórúkọ mi. Àwọn tó mọ̀ mí mọ̀ mí dáadáa pé mo like nǹkan tó bá tóbi. Ẹran ńláńlá máa ń gbé.
Bàǹbà gidi ni mo bá bò ó tó yìí. Èmi ò tiẹ̀ ní yùpọ̀ yẹn tó bá tóbi má gọ ọ́. Àwọn náà máa ń gùn síbi tó gùn sí o. Bọ́tọ̀ kì í ṣe spec tèmi ni. Wọn èmi ò fọ́ fún ẹni tó bá tóbi mọ̀, mi ò bá wọn ní ìyùbọ̀, mi ò kàn fọ́ fún wọn ni. Gbogbo kọ́ wá strike mind mi bí wọ́n ń bọ̀ pé ah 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 ah, iṣẹ́ yìí iṣẹ́ pàdí mi ni.
Ó ti mọ̀ dáadáa. Iṣẹ́ mi ni. Ṣùgbọ́n no, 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 àmì máa ń like irú iṣẹ́ báyìí náà.
Báwo yẹ wá? Mo mú ẹ gan, àwọn tó bá kún níwájú tó kún ní ẹ̀yìn, àwọn tí wọ́n máa ń fọ́ fún nìyẹn.
Kí ló wá ń rò? Kí ló wá fi?
Sọkọ́ strike mind mi sìn, a máa padà síbẹ̀ yẹn.
Okay.
O get, a máa swap. Ìwọ máa ṣe bí èmi, èmi máa ṣe bí ìwọ.
Oh, so ajé mi máa pretend bí ẹni wípé mi ló ń bá sọ̀rọ̀ látijọ́ yìí.
Kò kú mọ̀nà, kò kú rí picture mi, dábàá ní bóyá ó rí picture bóyá ó dá mi mọ̀. O get na house party ni odò wa ti ń pàdé. So ó dùn bẹ́ẹ̀ yẹn àbí? Kókó máa waste time yẹn padà síbi tó ti wá, kò síbi tó fẹ́ sùn.
Mi dẹ̀ like àwọn
Yẹ kó sùn bímọ jù.
so ká lọ gbé. Kò sí nǹkan tó fẹ́ mú wa tá a máa fi ṣe ritual. A ní business tó pọ̀ tá à ń ṣe. À ń ta fún, à ń ra fún, a ní big store. Business pọ̀ lọ́wọ́ wa dáadáa. Tó a ní reason kankan tá a máa fi ṣe ritual. Lọ́jọ́ yẹn, mo busy. Àwa mẹ́tẹ̀ẹ̀ta náà la busy. Èmi ní nǹkan mi tí mo ń ṣe lọ́jọ́ yẹn lóòótọ́. Mi ò lè tán yín. Ọ̀rẹ́ mi ò mọ nǹkan kan nípa nǹkan tó ṣẹlẹ̀.
Lóòótọ́ ni mo pè pé kó wá sọ́dọ̀ mi. Ó dẹ̀ sọ fún mi pé òun ń bọ̀. Ìgbà tó yá mo bẹ̀rẹ̀ sí ní pé line ẹ̀ kò lọ. Mi mọ̀ bóyá network ni or I don't know. Later, èmi gan mo ti give up already, mi mọ̀ bóyá ó sì máa wá àbí kò ní wá. Until tó dẹ̀ dé lálẹ́.
A day before she died, àjọ wà ní. Kódà gan-an èmi ni mo pè é. Ó dẹ̀ dé ọ̀dọ̀ mi lọ́jọ́ yẹn. Because kò yé mi bóyá bí èèyàn ṣe ń kú lélẹ́yìí, because ó jẹun, ó mu drinks, ó dẹ̀ ṣeré gan, kò tiẹ̀ fún mi lára pé òun máa kú. Ibi tí mo pè gan pé àjọ fẹ́ lọ, later ló jẹ́ kó yé mi pé òun ò ní lè lọ mọ́, pé òun fẹ́ lọ sọ́dọ̀ boyfriend òun. So bí gbogbo kíní yẹn ṣe wá ṣẹlẹ̀ kò yé mi.
Babe, sórí bí a ṣe sọ sí yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe máa lọ. And mi ò dẹ̀ ní pẹ́ máa lọ sílé ìsìn. So tó bá máa fi di alẹ́, yes, máa pick ẹ.
Sí wàhálà, tó bá sọ pé tó bá ti lọ wá padà wá, but make sure pé ó wá early because àwọn ọlọ́dẹ wa wọ́n kàn máa ṣe bákan bákan.
Ó mọ̀ mí náà, ó mọ̀ time tí màá wá. Yeah, I go take.
Ah ah, ó dẹ̀ mú drink ẹ̀wọ́ ni mo bu fún now.
Ó fọ́ níṣà, wọ́n ló ní nǹkan ohun ẹ̀ mú, mo dẹ̀ bẹ́ẹ̀ rà wá. No, tèmi náà bá máa mú, màá ti ra ẹ̀ tí máa mú mọ́ náà.
Ṣó wàá lè tó yẹn? Ṣojú ẹ̀ náà ṣáà ni mo ṣe ń bù pé kí ọ̀bọ tiẹ̀ náà kó jẹ́ inú owó ẹ̀ o, àbí báwo?
Well, actually, mo rò pé wọ́n ni ò ń bù fún, so I'm okay, I'm okay, má worry.
Okay, if you say so.
Yeah, go take it.
All right then, take care of yourself. All right, mama, I expect ẹ o.
Yeah, sure. Lóòótọ́, mi ì múnú drinks yẹn. Èmi ni mo rà á fún. Ìṣojú mi dẹ̀ ló ṣiṣẹ́ fún ara ẹ̀. Ó ní kí n múnú ẹ̀jọ́ yẹn bọ̀, mo wò pé kò wù mí mú cause inú mi ò dùn jọ yẹn, one or two things ṣẹlẹ̀ sí mi kí n tó dé ọ̀dọ̀ ẹ̀. Òun ni mo ra drink fún náà. How come tí ọ̀rẹ́ ẹ̀ fi mu drink tó kú? In fact, ojú mi gangan ló ṣe ṣí drink yẹn. Kò wá yé mi bẹ́ẹ̀ ṣe sọ pé drink tí mo rà fún girlfriend mi òun ló pọ̀ rẹ̀ o.
Kí ló wá kó jọ síbi? Láìsí máa dùn kan bóyá ìta sánsán. Ọ̀ ẹ̀wọ̀n orí eléyìí pọ̀ jù. Ìjẹ́ wàá kó ẹran jọ sínú. Inú ilé àwọn ẹran tó pé sínú ọ̀run. Ọbẹ̀ yẹn dùn pa. Ráìsì náà ó dùn, ó ta sánsán dáadáa.
Bẹ́ẹ̀ tí ẹ rí àtẹnu ó ti ẹ̀ jẹ́ kí n dé kí n wá ṣe é lálejò, ó ti yá ń ṣeré lálejò.
Nílé ọ̀rẹ́ mi ó fọ́nù.
Ìjọba ló ṣe mọ̀ pé wọ́n lo lóúnjẹ tán gbélẹ̀.
Ó fọ́nù nínú ilé mi, nínú ilé ọ̀rẹ́ mi. Àyè ìṣòro máa dúró kó wá ṣe mí lálejò. Ìgbà tí mo ti bá méjì ń bẹ̀rẹ̀, mo ti mọ̀ pé tèmi àti ẹnu. Ṣùgbọ́n mo ti yọ ẹran kan nínú tọ̀dọ̀ títí ẹ torí ẹran inú eléyìí ò pọ̀.
Ẹ gbà mí. Èmi náà rí bẹ́ẹ̀.
Alpha, ẹni jẹ́ ti ní Fanta yìí jẹ́ mẹ́lẹ̀.
O tún máa mọ ilé.
Àwọn kí ló fi ń ṣèyàn? Ìyẹn ti dùn jù.
Ó jẹ́ rọra kó má lọ ní constipation. Ẹ tó mú gbogbo ẹ̀ tó kàn ń jẹ́ káàkiri bíi lárìnká. Ṣáà máa rọra pẹ̀lẹ́.
Alpha, ibi tó náà lọ́wọ́ rẹ̀ láti fẹ́ lọ láwọ̀ epo. Ṣáà lọ́mọ ni.
O tún sì máa lọ lẹ́yìn èlé.
Kí lè léyìí náà? Stop ẹ̀ náà. Àná fẹ́ lọ láwọ̀ epo sọ fún mi pé kí ló
Kò sí wàhálà, a máa jọ lọ là. Má wọrí jẹ́ tán o, wọ́n kò ti yẹ ẹran inú eléyìí jẹ́ kúkú jẹ gbogbo ẹ̀ tó mú fún ẹ.
kí n jẹ́ gbogbo ẹ̀ tán. That's why you are my friend. I love you.
Tó bá lè jẹ tán náà, o lè fi ṣe take away, oníjẹkújẹ.
Máa jẹ́ tán, máa jẹ́ tán.
Fọlákẹ́ ni ẹni tó ra oúnjẹ yẹn wá fún mi. Kí n dẹ̀ tó wọlé, kí n tó jáde, Tinúkẹ́ ti gbé oúnjẹ yẹn, ó ti ń jẹ. Mo dẹ̀ wọ́n kó fílẹ̀ fún kó jẹ gbogbo ẹ̀ tán. Àmọ́ ẹ má misquote mi o. Mi ò sọ wípé inú oúnjẹ tó jẹ yẹn gangan ni poison wà o. Mi ò mọ bó ṣe jẹ́. Onírànú.
Kí ló wá ń pa ẹ́ lẹ́rìn?
Ọmọ Tinúkẹ́ yẹn ò serious rárá. Òun ni mo kúkú bá sọ̀rọ̀.
Anyway, wo oúnjẹ tó ní kí n bẹ get mo ti bẹ ra yẹn.
Ẹ̀ẹ́, ṣé pé o máa ro oúnjẹ yìí bọ̀? Nígbà tó lọ tí mo sọ pé kó ro oúnjẹ, ṣe ló tiẹ̀ ṣe bí pé ò ní bá mi ro oúnjẹ bọ̀ rárá.
Tó bá jẹ́ mi náà ni mo rán ẹ lóúnjẹ, ò ní rà. In fact, mi kọ́kọ́ fẹ́ rà tẹ́lẹ̀, but ó ti wo àwọn ìwà kan tó nice mi, so mo feel pé wo jẹ́ ń ra fún ẹ ṣe náà ká dá sí ẹ lára.
Ah, ẹ ṣé o.
Ẹhẹ́n, so oúnjẹ rèé. And níbo ni wà àti Tinúkẹ́ ń lọ?
Ah, owó epo wà ní ọyẹ́ ẹ̀ tá fẹ́ lọ lágidi gan.
Oh, anyway, jẹ́ kémi lọ nílé náà. But tí Tinúkẹ́ bá dé, ibi tẹ́jọ́ ń lọ yẹn, àjọ máa lọ débẹ̀ ni.
Wọ́n fẹ́ la owó epo.
Ah, mi ò ṣe ní lọ.
Kò sí wàhálà.
Ní ọjọ́ yẹn, in fact, oúnjẹ méjì ni mo rà. With the hope pé ọ̀rẹ́ mi máa jẹ ẹyọ kan, èmi máa jẹ èkejì. Ah, ẹ̀yin náà mo, but kò possible kí n fi poison sínú oúnjẹ ìtajọ́ ń gbélé ọ̀rẹ́ mi. Kò ṣẹ̀ mí, kò sí nǹkan kan tó ṣe fún mi. Gba tí mo dé gan, orí fóònù ni mo bá tó ń bá Tinúkẹ́ sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi náà ni Tinúkẹ́, ẹni tó kú yìí. Ó ní Tinúkẹ́ ń bọ̀. Mo dẹ̀ ní à, tí Tinúkẹ́ bá ti dé o, kó pè mí o, pé ibi tí wọ́n náwọn jọ ń lọ yẹn, kémi náà tẹ̀lé wọn pé ká jọ lọ. Ìgbà tí mo dẹ̀ máa wọnú ilé tí mo gbàgbé sùn lọ, tí mo bọ́ta, mo rí pé oúnjẹ méjèèjì ni wọ́n jẹ. Inú kọ́kọ́ bí mi pé kí ló dé? Ṣé bí èèyàn kan ló yẹ kí ó jẹ kó fi pléètì kejì lẹ̀ fún mi? Pé wá ìtàn ṣe máa jẹ oúnjẹ méjèèjì. Ó dẹ̀ ní Tinúkẹ́ ló jẹ méjèèjì, pé Tinúkẹ́ like oúnjẹ gan. Ah, dẹ̀ ní òkè, mi ì dẹ̀ bínú mọ́. Ìjọ́ kejì ni mo máa rí lórí fóònù tí wọ́n ní pé Tinúkẹ́ ti kú. Ah, Ikú báwo? Èmi gan fẹ́ mọ irú ikú tó pa Tinúkẹ́ because ah, ẹ wo, ikú yẹn dùn mí gan o.
Àdí mi wá bí ibùdó lọ, kí ló ń ṣẹlẹ̀ gbogbo? Kí ló tó tún parọ́ fún ìyàwó ẹ̀? Mo ní kí girlfriend rẹ lọ, mú sí lórí, kí ló tó ń parọ́ fún kò ní sílé lọ́la?
Parọ́ fún ta nínú?
Girlfriend ẹ tó lọ sí, mo ní kó ń parọ́ fún kò ní sílé lọ́la, kí ló dé?
Lójú ara ẹ sọ fún pé bí àmọ́ ń parọ́ fún ni.
Mo mọ̀ pé òun parọ́ ni. Ọ̀rọ̀ pé èmi àti ẹjọ́ máa nú lé mu dẹ̀ wọ́n gbé torí àwọn ọmọ ilẹ̀ kan tó tún fẹ́ wá lọ́la, àwọn ó ti yí ẹ̀ nà, àjọ wa nú level yìí ni.
Ok, kò sí problem. Tó bá di ọ̀la yẹn, tó bá rí mi ní inú ilé lọ́la.
Mo mọ̀ pàjọ máa ń lé.
Ṣùgbọ́n mo tún àṣọ fẹ́ ilé ìgangan ni mò ń sọ fún ẹ, tó bá ti rí mi bẹ́ẹ̀ lọ́la, kò pa mi.
Farabalẹ̀, kò sí wàhálà, ok, tó bá yẹ pé yẹn kò sí wàhálà, ó ti gbọ́ ẹ.
Hip hop artist ni mí. Reason tí mo fi ní pé tó bá lọ tó bá padà pé kò lè bá mi, mi pé bí bó ṣe lọ ẹ̀pọ̀ máa kú. But títún pé mo ní show níjọ́ kejì, mi lè fẹ́ kó mọ̀. Tó ti bá yẹ kó mọ̀ pé mo ní show, ó máa fẹ́ tẹ̀lé mi lọ. But gẹ́gẹ́ bí artist, òun kọ́ ló wà lọ́kàn mi láti gbé lọ show yẹn. Tító ló wà lọ́kàn mi tí mo fẹ́ mú lọ show. Òfin tó yẹ lọ yẹn pé kò lè bá mi. Mi láti pa, mi ìmọ̀ kankan pa ikú ẹ̀. As a matter of fact, ó bínú kò lọ́dọ̀ mi jọ yẹn. Sachet water ló kéré jù kò mú débi pé ó fẹ́ jẹun. Mi ìmọ̀ kankan pa ikú ẹ̀.
Oríṣiríṣi poison ni ó wà. Ìmíì wà, ó máa ń last fún 48 hours. Ìmíì wà, ó máa ń last fún 24 hours. Àmọ́ èyí tí lady yìí jẹ, ó máa ń last fún 48 hours kó tó bẹ̀rẹ̀ iṣẹ́. Nínú autopsy tá a ṣe, nínú rice tó jẹ last, na discover ipò pa.
Mi ò mọ̀ wípé Tinúkẹ́ ló máa padà jẹ oúnjẹ yẹn. Ah, ikú Tinúkẹ́ dùn mí gan o. Nítorí pé Adémídùn gangan ni mo fẹ́ kó jẹ. Adémídùn gangan ni mo fẹ́ kó kú. Nítorí pé ó ṣẹ̀ mí gan. Kò sí nǹkan tó bá wù mí, ó máa wù òun náà. Bánjí tí ẹ wá rí pé ó ń sọ pé boyfriend òun ni. Bánjí yẹn boyfriend mi ni o. Èmi gangan ni Bánjí kọ́kọ́ toast.
Sórí àwọn ọ̀rọ̀ tí mo ti máa ń bá ẹ sọ látijọ́ yìí, òun náà ni mo tún fẹ́ bá ẹ sọ. Ó yẹ kí ìwọ náà ti mọ̀ nínú ọkàn ẹ pé mo nífẹ̀ẹ́. Like seriously, I love you so much. Bí mo dẹ̀ ṣe ń wo èmi àti ẹ yìí, a máa wà compatible. Yes, ìwọ náà mọ̀ pé tí mi ò bá nífẹ̀ẹ́, mi ní máa disturb ẹ látijọ́ yìí. I just want you to know that I love you so much. Yes.
Bánjí, ṣórí tí a bá sọ abẹ̀bẹ̀ sókè ní ìgbà ìgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀ o. Tó bá jẹ́ pé mi wá mọ̀ pé nítorí irú ọ̀rọ̀ báyìí ló ṣe ní kí n máa bọ̀ ń ta tó fẹ́ bá mi sọ, èmi ò ní dá ẹ lóhùn. Mo nǹkan tí mò ń ṣe wá important nínú ilé, èmi ò ráyè gbogbo eléyìí. A ní tó bá máa pè mí kó pè mí fún ọ̀rọ̀ àlùbáríkà, ọ̀rọ̀ tí ó dá, ọ̀rọ̀ ire, ọ̀rọ̀ oríire, kò ń ṣe irú àwọn ọ̀rọ̀ rírùn báyìí. Ìwọ náà wèmi àti ẹ̀ náà, ojú ló mọ ohun tó yónú. Jọ nítorí Ọlọ́run, má pè mí sí irú ìpè báyìí mọ́. Mo fi Ọlọ́run bàbẹ̀, o ò ní fẹ́ rí pípọ̀njú mi o. Ó ṣe gan.
Fọlákẹ́. Ah! Fọlákẹ́.
Bó ṣe mọ̀ páwọn obìnrin a máa ń fẹ́ play hard to get. Ó ní mi ò ṣe kọ́kọ́ gbà fún Bánjí. The next thing, mo kàn rí àwọn méjèèjì pé wọ́n ti ń fẹ́ra wọn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe love in Tokyo lójú mi.
Ẹ yà pa jù ní àgbà o, yé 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 mọ̀mọ́, ẹ kú gbádùn lálẹ́ ní akẹ́jẹgbẹ́.
Why not?
Yé yé yé,
Hey, what's up now?
ó lè kú o, mọ̀mọ́ mọ̀mọ́.
Wọn ò tiẹ̀ kí ẹ̀ nípa feelings tèmi. Kò sí nǹkan tán kì í máa ń ṣe ní around mi náà. Òun ló fà á tínú fi wá bí mi. Mo wá ní pé kàkà kékú má jẹ sèsè, pé ká fi ṣàwàdànù. Mi ò mọ̀ wípé ọmọ ọ̀dọ̀ àgbà ni Adémídùn, nítorí òun gan ló yẹ kó jẹ oúnjẹ yẹn tó wá di wípé Tinúkẹ́ ló jẹ. Mi iṣẹ́ èṣù ni mi mọ̀ mọ̀.
Ọkọ mi, so àwọn owó tí mo fún yẹn ṣó ṣìkù lọ́wọ́ ẹ̀ ṣá?
Ó ti kú lọ́wọ́ mi, bọ̀ màmí.
Ẹjọ́ kì í jẹ́ tẹni kí a má mọ̀ dá o. Màámi, iṣẹ́ olóṣó lẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ ni mo àwọn èèyàn wọ́n pọ̀ ládùúgbò.
Ó ń pẹ́ iṣẹ́ lẹ̀ lè fi lé lọ́mọ lọ́wọ́, ẹ̀ lè fi lé mi lọ́wọ́.
Ó ti tó, ti tó, ti tó, mo ní kò rí pa.
Kí ló tẹ́ fi ṣe? Màámi, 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 ọ̀tọ̀ lẹni tó ra mọ́tò fún yín, ọ̀tọ̀ lẹni ra báàgì, ọ̀tọ̀ lẹni ra ṣéènì, ọ̀tọ̀ lẹni ra aṣọ, ọ̀tọ̀ lẹni ra wíìgì. Màámi, ṣé láyé lẹ̀ ń gbé yìí? Màámi.
Ó ti tó ọkọ mi, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Adìyẹ mi ń làágùn, irun ara òjò mọ̀, à ń torí Ọ̀jàjà, ọ̀jà níta ló ń jà lẹ́kúlẹ̀ ohun. Ṣé gbogbo nǹkan tí mo ṣe, ṣé kò ṣe torí titi ẹni?
Kò ní dá fọ́jà àti ọjà tó ń torí ẹ̀jà.
Ṣé torí gbogbo nǹkan tí mo ṣe, ṣé o mọ̀ pé torí titi ẹ mo ṣe ń ṣe ni?
Màámi, ẹ stop iṣẹ́ olóṣó. Stop iṣẹ́ olóṣó. Olóṣó ò dáa, olóṣó ò dáa.
Wo, ó dáa, ó dáa, jẹ́ kí kúkú máa lọ, jẹ́ máa lọ, tó, tó.
Ẹ jẹ́ báyìí, ẹ má lọ. Màámi, iṣẹ́ olóṣó ò dáa, ẹ jẹ́ báyìí sòótọ́. Iṣẹ́ olóṣó, màámi, ẹ̀ ń kú lọ rèé, ẹ̀ ń kú lọ rèé.
Mo dáhùn.
Nítorí mi ò lè rí olóṣó títí kí n bu mọ́. Nígbà mo mọ̀ pé ìyá mi náà ṣe olóṣó.
Mi wo, mi ní ṣe bẹ́ẹ̀ wo látẹ̀mí lọ, mo ti jáwọ́ kúnnú wa parapara. Bóyá
Màámi, màámi, ẹ̀ ń ṣe olóṣó, olóṣó ni yín, olóṣó ni yín.
mo ti dáhùn.
Màámi, mo fún yín ní ọjọ́ 3 kẹ́ fi ṣẹlẹ̀. Olóṣó mo mọ tẹ́ gbé. Olóṣó ni màámi ṣe o.
Ah! Ẹ ẹlẹ́, mo dáràn, mo dáràn, mo dáràn.
Ẹ má filẹ̀, ẹ má ẹ owó tẹ́ ẹ máa fún mi kọ́ mi.
Ó ti tó. Owó, owó, mo máa sẹ̀dẹ̀ sákàtì.
Ẹ ṣáà gbowó bo yín lọ.
Wọ́n bá ní kó pé bó ṣe ń rí wá bí ṣe ń rí lórí. Ṣé tá a bá ń wí fún yín ẹ ràn ojú kankankankankankankan ní ìjọ tí mo pàdé ìwà àtàbúrò ẹ níbí. Tí mo sọ fún ẹ pé bó ni ọmọkùnrin ṣe jẹ́ sí ọ tó ní ẹ̀jẹ̀ ní pé ọmọ ìyá kan ọmọ bàbá kan ní, mo sọ fún ọ, mo ní kìlọ̀ fún, kìlọ̀ fún pé obìnrin tó ń kó ti pọ̀ jù, ó ti ń tẹ̀lé obìnrin jù, àfàmọ́ tí ò bá ṣọ́ra kó má jẹ́ pé obìnrin ní ó padà kú. Òun ló délẹ̀ yìí nísìn, ó lé àbúrò rẹ ló ti bọ́ háyì, ló ti wà lẹ́wọ̀n yìí. Ó dùn mí díẹ̀, ó dùn mí gan, tó tá a bá bá ọmọ yẹn sọ̀rọ̀ èèyàn máa ń gbọ́ ni.
Ẹ̀gbọ́n, lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn sọ fún mi jọ yẹn, mo padà sọ fún un.
Ẹ kí ló dé tí ò gbọ́?
Ẹ wo nǹkan tó bá máa ṣẹlẹ̀ ṣẹ̀dá láyé á padà ṣẹlẹ̀.
Ẹ ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà ni, kò sí nǹkan.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ torí Ọlọ́run.
Èmi ràn ọ́ lọ́wọ́ bí báwo?
Ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́,
Èmi ọmọ kọmíṣánná pólísì, àbí bó ṣe rí mi tí mo jókòó yìí, mo jọ ẹni tó máa jì lójú ẹ̀ sọ́kọ̀lá mọ́ máa jì.
ẹ̀gbọ́n, ẹ mọ̀ yan, ẹ mọ̀ yan, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa mọ ẹni tó lè yọ mí kúrò ní àjàgà yìí. Ọmọ yẹn ò gbọ́dọ̀ kú sẹ́wọ̀n.
Ọ̀dà, mo ti gbọ́.
Ẹ jọ̀ọ́.
Ọmọ tó ṣe ni pé sọmọ bó ṣe máa ń ọ̀dà fún ọtí, tọmọ ọ̀dà fún ọtí, tọmọ fi mu bí kírètì 4 lójúmọ́ òun, bíbí tí máa jókòó sí náà rè kọ́kọ́ ní kí wọ́n bá gbé kírètì kan wá, wọ́n sì lè kó gbogbo ẹ̀ papọ̀ wá kó jẹ́ 4 kó tó lẹ̀ báyìí. Tó bá wá mu tán pátá, tó mú gbogbo ẹ̀ tán, sọmọ pé 12 12 ló wà nù kírètì kan, tó mú gbogbo ẹ̀ tán, tó bá ti mú tán, á wá ṣẹ̀ṣẹ̀ wá solution sọ̀rọ̀ ẹ̀.
Ẹ̀gbọ́n mi rí nǹkan tó ti bá yọ ní ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ọ̀rọ̀ àbúrò mi ló à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ó ká ẹ lára.
Àti pé ẹ kì í gbàgbé ọ̀rọ̀ àná. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn lẹ ṣe gbé sọ́kàn? Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Ntọ́sẹ̀lẹ̀ ń jọ ẹ̀kọ́ gbàgbà tó sọ pé bó ṣe máa mú lójoojúmọ́ nù lèmi ṣe wò pé à kí problem ẹ̀ kó tiẹ̀ kọ́kọ́ BP ẹ̀ kọ́kọ́ fi lọlẹ̀ náà, pé kó kọ́kọ́ mú ná.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín. Ẹ ṣàánú mi. Ọmọ yìí ò gbọ́dọ̀ kú sẹ́wọ̀n.
Aṣọ lè bẹ̀bẹ̀,
Á ti ta gbogbo nǹkan ní wa.
ó lè bẹ̀bẹ̀, ó lè bẹ̀bẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí Ọlọ́run. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́. Ẹrù tọ́lọ́run mọ́ mi.
Ibi tó bó ṣe ṣe rè, ṣé bó mọ Honorable Odubela?
Mo mọ̀ wọ́n dáadáa.
Ó mọ̀ wọn,
Honorable Odùbẹ́là, mo mọ̀ wọ́n dáadáa.
mo mọ̀ wọn dáadáa rẹ̀ náà ti ń sáàbù jù. Ṣé mo ṣe Odubela ló ń lọ bá ni? Tó bá lọ́dọ̀ Honorable Odubela, wọ́n bọ̀rọ̀ jẹ́ o, Honorable dájú gan o, wọn ò láàánú lójú o.
Ṣùgbọ́n Honorable Odùbẹ́là lè ń pè é.
Ẹ mo kò fi júwe ni ìyàwó wọn ló ń lọ bá. Ìyàwó Honorable gangan tó bá ti rí wọn báyìí, ìwọ sọ ìṣòro tó wà nílẹ̀ fún ọ, tí ò bá níyànjú, tí ò bá níyànjú, tó bá ti rí mi mọ́ kì mí mọ́.
Wow, ìyẹn ìyàwó Honorable.
Èmi mo sọ bẹ́ẹ̀, ẹlẹ́yinjú àánú ni èmi lèmi sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ̀gbẹ́ wálé ẹ̀ mọ̀ èèyàn, ẹ̀ mọ̀ èèyàn.
Ẹ̀hẹ́n, kí ló ń pè mí lẹ́ẹ̀kan gbà máa lórí kọ́? Ẹ̀hẹ́n, ta lẹ́yìn náà? Ok, jẹ́ kó wọlé. Yeah. Yeah, come in.
Láti bò.
Àdúgbò yìí náà ni mà.
Okay, jókòó. What can I do for you?
Orúkọ mi ni Ọlámídé, ẹ̀gbọ́n Nelson.
Nelson, ọ̀daràn yẹn. Ẹ̀hẹ́n, kí ló wá lé mi?
Ẹ jọ̀ọ́ mà.
Ṣé ìbàjọ́ police station ni?
Ẹ jọ̀ọ́ mà, lórí case yìí a ti náwó náwó, ó dẹ̀ ti sú wa. In fact, a ti ta àwọn dúkìá ta ní. Ṣùgbọ́n ìgbà tí wọ́n ń béèrè owó lọ́wọ́ wa tá a dẹ̀ rówó mú mọ́, òun ni mo rí ọ̀rẹ́ mi kan tó sọ fún mi pé tí n bá lè try láti rí yín pé ẹ máa ṣíjú àánú wò mí, pé ẹni tó máa ń ṣàánú ni yín. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tí mo wá bá yín fún gangan òun ni pé ẹ ràn mí lọ́wọ́ kí àbúrò mi tiẹ̀ lè jáde kúrò nínú ẹ̀wọ̀n yìí. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́.
Arákùnrin, tí n bá ṣe pé bó ṣe sọ̀rọ̀ ni gẹ́gẹ́ bí ọmọlúwàbí, because lórí case Nelson yẹn mo mean ẹ̀ gan, because mo tún gbọ́ pé inú wàhálà yìí náà ni ìyá ẹ̀yin méjèèjì kú sí. Ok, kò sí wàhálà.
Hello, ma.
Hello, ọ̀gá mi. Ṣé dáadáa lẹ wà? Fèyíṣará Odúbẹ̀là ló ń sọ̀rọ̀, Mrs.
Oh, yes, ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ṣe favour kan fún mi ni. Lórí ọ̀daràn tó wà lọ́dọ̀ yìí, Nelson. Mo fẹ́ kí ẹ bá mi release ẹ with immediate effect. Oh no, kò sí anybody tó dẹ́rù bà mí at all at all. Wọn ò lè dẹ́rù bà mí, ẹ̀yin náà mọ̀.
Àmọ́ ọ̀rọ̀ wọn yẹn kàn dàbí ẹni pé ẹni agbójú okùnlé kò jẹ́ ni agbani.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ jẹ́ ohun ìyàlẹ́nu fáwa náà. Àmọ́ ìgbà tó ti lè jẹ́wọ́, ó ti wà ní custody wa ń bí. Ẹ̀yin ẹ má wọ̀nyẹ, fọkàn yín balẹ̀. Oh yes, ẹlẹ́ṣẹ̀ kan náà ò ní lọ láì jìyà.
Nísinsìnyí ni o, tẹ́ bá ti bá mi release ẹ̀ tán, ẹ jọ̀ọ́ ẹ pè mí, ẹ jẹ́ kí n mọ̀.
Ọ̀dà kò burú, ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀.
All right, thank you. Màá get back sí yín, ṣẹ́gbọ́n. All right, bye.
Madam, ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma o. Ah, àwọn ọmọ ya máa rà lànà. Ah, ẹ ṣé gan ma. Ah, bó ṣe ròyìn gẹ́lẹ́ wọn ni mo bá yín. Madam, tí yín ò ní bàjẹ́. Ẹ ṣé gan ma.
In fact, tí adájọ́ bá fẹ́ ṣe nǹkan tèmi fẹ́ ni kó kàn fún wọn ní ẹ̀wọ̀n ọdún kọ̀ọ̀kan káwọn náà tiẹ̀ lè fi kẹ́kọ̀ọ́ pẹ̀lú wa wèrè tí wọ́n ń hù yẹn. But kò sí problem. Ah, yeah.
Fẹ́mi, Fẹ́mi, you see, wo ìgbésí ayé ẹ lóde. Àbí? Wọ́n bá ń bá yín sọ, ẹ máa wa òkè náà ni. Yorùbá sọ pé ajá tó lọ ilé ẹkùn tó bọ̀ ni káàkiri kú oríire. Ọlọ́run yọ yín. Ká nìkan tó ṣẹlẹ̀ yẹn, ó máa gbé yín dé ọgbà ẹ̀wọ̀n níbẹ̀ ṣe máa lọ sọ́gbà ẹ̀wọ̀n náà nìyẹn. Àbí? Àdúgbò kan fi yín lẹ̀. Àmọ́ gbogbo nǹkan láyé yìí ó máa ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ni. Téèyàn bá ń bá ọmọdé wí báyìí tó bá ń warùn kè, ó ṣetán àti parun ni. Ẹ rò pé ìṣe kan tó dá lójú ara yín ni. Ẹ rò pé ìṣe kan gidi nítorí pé ẹ ti fáyìn àbí? Nítorí pé ẹ ti fáyìn, lẹ wá fi yẹn kó obìnrin káàkiri, ẹ kó obìnrin káàkiri, ẹ ń lò wọ́n, ẹ gbà tọwọ́ wọn, ẹ dà wọ́n lẹ̀. Tẹ́ ẹ rò pé nǹkan gidi, ẹ rò pé nǹkan gidi lẹ̀ ń ṣe lójú ara yín. Ẹ wo bí ẹ ṣọ́ orí ara yín o. Ilé ayé ìṣe kiri ju gbogbo yẹn lọ o. Bẹ́ẹ̀ ṣe lọ bí tẹ́ ṣe dé ìsìn, ẹ gbọ́dọ̀ ti kẹ́kọ̀ọ́. Ẹ gbọ́dọ̀ ti kọ́ ẹ̀kọ́ gidi gan.
Bọ́lá Fẹ́mi, Bọ́lá Fẹ́mi, ní ẹ̀rọ tí ẹ wá jí mi nulẹ̀, mo lọ fún pé mo lálàá sí i, ṣùgbọ́n ẹ dá mi lóhùn ni mo lè tún dá yín lóhùn pé ẹ kì í tiẹ̀ sọ́nà kó tó nígbà máa rán mi iṣẹ́ ẹ kì í sọ òun lẹ́gbọ̀n bá mi máa yọnu sí i lára sí.
Mo rò pé orí ẹ bàjẹ́, á bá ìyá ẹ, ìfun ìyá ẹ ló já yẹn. Ṣé ọmọ nìwọ ìṣá? Ọ̀rọ̀ tó sì ẹlẹ́ni kí wọ́n máa sọ̀rọ̀ sí Fẹ́mi, ṣé bẹ́ẹ̀ jọ ṣe ni? Ìwọ wá sọ jàtìjàtì lẹ́nu kí wọ́n ká ní pé ìwọ ni wọ́n mú, kó tẹ̀ jẹ́ pé ọ̀nà wa ká mọ́lé báyìí tó ń mú ẹ báyìí tó ń gbé ẹ lọ báyìí, káwọn ọlọ́pàá gbé ẹ lọ, máa ṣe bí kébì kọ́ ni mo bí ẹ ni, máa bí kébì ò tiẹ̀ mọ̀ ẹ rí rárá ni.
Èmi náà mọ̀ nísìnyí tí ó tó bá wá sí ẹ máa sọ pé ẹ mọ̀ mi rí pé ẹ̀yin kọ́ lẹ bí mi àbí? So ẹ̀yin kọ́ lẹ bí mi náà nìyẹn, kí ló tún bá gbélé yín.
Èmi kọ́ ni mo bí ẹ nìyẹn.
Ẹ̀yin kọ́ lẹ bí mi náà ṣe bẹ́ẹ̀ lọ sọ́ọ́ sí pé ẹ̀yin kọ́ lẹ bí mi.
Èmi ò tí èmi kọ́ ni mo tiẹ̀ bí. Èmi kọ́ ni mo bí ẹ.
Èmi kọ́ ni mo bí ẹ. Ṣọ́mọ ni ẹ báyìí.
Bàbá mi, ẹsẹ̀ mi ti bó.
Wọ́n gbé kó tó bó. Bóyá délẹ̀ dípò.
Báyìí báyìí báyìí.
Ṣé ti bàjẹ́?
Daddy, ṣe mọ̀ nǹkan ni pé èmi náà ti get to know pé mistake la ṣe ó pọ̀ gan. Ṣé rí gbogbo ìgbà yẹn, àwa fi pé tá a bá ń kóbìnrin kiri, tá a bá gbé dúdú, tá à ń gbé pupa, tá à ń gbé rọ̀bọ̀, tá à ń gbé gbogbo ẹ̀, pé nǹkan tó fi ń ṣe big boy nígboro nìyẹn ni a ṣe ń ṣe. But ìgbà tí incident tó happen ti happen, so I get to know pé gbogbo àwọn wà bẹ́ẹ̀ yẹn kò dáa, kò bójú mu, kò ń ṣèwà gidi. Àwa náà dẹ̀ ti kẹ́kọ̀ọ́ kan àbí méjì, ìyàtọ̀ dẹ̀ máa wà.
Bó o ṣe kẹ́kọ̀ọ́ yẹn dáa. Ìjọba wà ń gbòòrò, wọ́n dẹ̀ máa fọwọ́ òfin mẹ́rin tó bá ṣẹ̀ ni. O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, ẹ má dànrú ẹ wò mọ́. Ẹ má ẹ lọ ṣiṣẹ́, iṣẹ́ lọmọkùnrin ṣe, iṣẹ́ lògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga, ẹ jáwọ́ ní òṣì tẹ̀ ń bá káàkiri yẹn. O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Ẹni gbọ́n ẹ̀wí fọlọ́gbọ́n. Ẹni gbọ́n ẹ̀wí fọ́mùgà. Ẹni fẹ́wé ọ̀gẹ̀dẹ̀ gúngí àgbọn. Tó bá lè yè akọ́gbọ́n. You can never run away from your shadow. You can never be faster than your shadow. Don't forget you are a hero. Ọlọ́run tó dá wa ó mọ bí a máa dé. Ẹ̀dá ń sáré àti là wọ́n sì ń kánjú. Àwọn kan ṣe ránṣ, àwọn kan ṣe yahoo. Wọn ò tún wá dúró síbẹ̀ dẹ̀ǹdẹ̀ plus am. Wọ́n ní máa jó lọ mọ ẹ̀yìn rẹ̀. Máa jó lọ mọ ẹ̀yìn rẹ̀. Ó gbàgbé pé tó bá díjú ẹ ò ta lórí. Bóyá díjú ẹ ò ta lórí. Kò sẹ́ni tí kò fẹ́ lówó, kò sẹ́ni tí kò fẹ́ gbéra, kò sẹ́ni tí kò fẹ́ máa pàṣẹ bí ọba. Àwọn oníṣayé lòun, àwọn oníjẹun èpè sanra, àwọn oníjẹun èpè sanra. Tá lọ bá lọ àbọ̀ àbọ̀ o. Ohun tó gbé táyé o lè má gbé kẹ́hìndé. Orí kan náà kọ́ la gbé wáyé. Tán láàrin àjẹ́ ní mú ní pẹ́kọ̀rọ̀. Ta lọ́mọlé tí olóhùn ò kí ń parọ́. Olóhùn òṣòlóṣòwò kọ́pù lòún ṣe. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjì tìró. Orí mi má ṣe léyà, orí mi má ṣe léyà. Àkọ́bí olóṣó, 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 àkọ́bí olóṣó. Tọmọ rẹ kó lè fún ọ nísinmi, ọmọ tá ò kọ́ ní gbélé ta kọ́.
Sprinkle